Yìí ni ahùn. Ìdí tí mo fi ń fi gbogbo nǹkan yìí hàn ọ́, máa gbọ́. Sọ ma pé mo ṣàlàyé fún ọ lórí ewé gbégbé yìí. Tó o bá ti fi gbogbo àwọn èròjà yòókù tí mo tọ́ka sí ń fún ọ, tó o kọ́ ọmọ wípé ogun ká mi mọ́nú igbó, mo dolú igbó. Ogun ká mi mọ́nú ọ̀dàn, mo dolú ọ̀dàn. Ogun ká mi mọ́ pàlàpàlà abẹ́ òkìtì, mo dolú eṣinṣin. Lọ́jọ́ tó bá burú, gbégbé ni kó fi gbé mi kúrò nínú ibi. Èèfò gbé mi fò láàlá kúrò níbẹ̀. Òtútù yọ mí, ọ̀pọ̀n yọ mí, èèwọ̀ òrìṣà ẹyẹlé òní gbọ́n pápákọ̀ kó kú sógo náwà yìí. Ọ̀tán tó sì rí ewé àmù sọ̀rọ̀ mi yọ. Ńgbọ́ bá pé èlò yòókù ewé yìí, orí ń là á fi ṣe. Ọba tọba ti wá parí ẹ̀ tán, ọba máa pé mọ̀jáwé àrùn sáhùn jẹ́ o, mọ̀jáwé àrùn sáhùn jẹ́, ìràwé igbó kì í ń gbó, ìràwé ọ̀dàn kì í ọ̀dàn, àwo tí a ṣe kò ní ń wá o, àjáwé àrùn sáhùn jẹ́. Torí gbogbo ohun tí mo fi ń fi gbogbo nǹkan yìí hàn ọ́, sọ̀rọ̀ mi yọ. Àwọn bàbá mọ́nímọ́ní, àwọn bàbá mọ̀yànmọ̀yàn, ọ̀gbọ́n bí wọ́n ti máa wí ni. Wọ́n ló lórí ẹgbẹ́ ìrèbí bọ̀rọ̀ kìíní ìrájò. Ǹjẹ́ bí mo bá rájò tí wọn bá sí léta ní wọlé mi dèmí, ọmọ ẹni ní wọlé ẹni dèní ẹ̀ sórí. Ìyá Akin.
Ó baálé mi.
Ń gbà.
Baálé mi.
Ń bọ̀. Ìfura làgbà ògùn.
Níbo ló dà? Baálé mi.
Mò ń bọ̀.
Nínú igbó yìí.
Kí ló dé? Kí ló ṣe? Tá a lọ́sẹ̀ tó dá wa nírú ọ̀rọ̀ eléyìí? Kí ló dé? Kí ló ṣe? Ẹ̀yin aráàlẹ̀! Irú olórí burúkú wo lèyí tó sì pa gbogbo òlúru? Ẹgbà mi! Kí má kẹ̀yìn! Irú olórí burúkú wo láwọ̀ lù tó pa lúrú tọmọtọmọ? Ẹgbà mi! Yé yé, nǹkan dé o! Nǹkan dé! Ara fún mi náà, ẹ gbà mí! Ayé o, ayé o, kí la ṣe? Àdìó, àwọn olórí burúkú wọn wọ́n ṣe yìí. Ẹ̀yin ni. Bẹ́ẹ̀ni. Ẹ wá dáràn. Ìwọ ta ló yìnbọn láàrin yín? Ẹ̀yin ọmọ ọkọ tí ìbọn jẹ́ ni.
Kí ni jẹ́?
Erin gbẹ́nu gbọ́bọ kíkan lórúkọ tí wọ́n ń pè bọ̀n. Ẹ̀fọ̀n gbẹ́nu jù fọyẹ̀wò lórúkọ tá a pẹ̀tù. Akígbẹ́bọ̀sì ọmọ alágogo dẹ lórúkọ tá a pàdà. Ọwọ́ wa ni sọ̀sọ̀ ló bí àwọn mẹ́tẹ̀ẹ̀ta lọ́mọ.
Ajá mi jẹ́ bá gbé yín mi lọ. Ajá mi jẹ́ bá gbé ọ̀rọ̀ lè ká wọn.
Èmi lọ́sẹ̀ fún yín. Ìwọ lọ rí wọn. Ẹ̀yin lẹ wá pàlúrú.
Ọgbọ́n kìràkìtà àjànàkú mi ọlọ́rẹ̀ yàdá.
Ìwọ.
Ọgbọ́n yíyọ ẹkùn mi ọlọ́rẹ̀ yọ̀bẹ.
Ó sì kò mí lónìí oko èmi.
Àárọ̀ ni máa jà tó pàdé ọ̀nì wàràkà lálẹ́ odò, èmi lọ pàdé lónìí, wọ́n jọ tapátapá.
Ẹ̀rín rẹ̀ sì pa mí.
Ìwọ.
Òsìlẹ̀ kúyà. Níbo ló ti wá tó wá mú mi?
Èmi mà ní.
Àtàsọ àtẹ̀wù lọ́bọ̀ ọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Bọ́ ọ bá lọ gbọ́ bí ẹyẹ olúgbẹ́, bọ́ ọ mọ̀ràn bí àbábílẹ̀ ẹyẹ ìgbani. Tọ́ ọ bá lọ gbọ́ ọmọ yóò gbénú karahun, èmi á sọ fún ọ pé ọmọ
Pẹ̀lú rẹ mọ́. Panu rẹ mọ́.
Ìwọ.
Ìtàn bẹ̀ ni òyí ọ̀. Àrísí ìtàsí. Àrísí ìtàsí. Òrísì sìtà yìí òwò ọdẹ ọlọ́fin ni wọ́n. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n ṣọdẹ lọ. Wọ́n pa erin sígbó olúkókó bojo. Wọ́n pa ẹ̀fọ̀n sọ́dẹ̀ rẹ̀kùrẹ̀kù. Wọ́n pa àgbọ̀nrín kẹgàlàjà oníkolu àdákẹ́sí sàǹsàn alábẹ́. Wọ́n ló kú lé
Àánú ẹ máa yá ifá ní sukùnpadì ọmọ àtọ̀ sẹ́mi ní gbókun lọ́mọ gbóná. Jíbó wú lálágbẹ̀dẹ ọ̀run lágbàrá òwú ló ń sọ̀nà bẹ̀.
Ìwọ.
Àwọn ẹ̀pà kọ́lọ́bójú ayé wọn fẹ́ yẹ kórí omi.
Ìwọ.
Wọ́n mú ọ̀dà tí wọ́n fi pákájà lẹ̀. Ó dẹ̀rì ìjà lọ.
Ìwọ.
Bọ́bá kò ní.
Ọ̀tọ̀ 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 àgbẹ̀rẹ̀ ní gbogbo wa.
Akọ́lá. Orí rẹ̀ wọ́n sọ. Wọ́n sọ rí ẹ.
Àrùmọ̀sọ ní sìkìtì rúgbọ́ ọ̀sẹ̀.
Èmi mo sọ bẹ́ẹ̀.
Bí ẹ̀kẹ́rẹ́ bá gbé ọwọ́ rẹ̀, ìkì í bàkọ̀ ni. Òdògbò ní kẹrẹ kídà rẹ̀ bàkọ̀, kídà rẹ̀ bàkọ̀.
Àjíjọrí ní àwọn orí gidi káfẹ́.
Ìwọ. Kí bàkọ̀.
Olóhùn ò ní jáde.
Dá padà.
Èyí dàmí sí kọ̀ ń jọ̀wọ́ rẹ̀ olórí ní kò torí ẹ̀ mú.
Ìwọ kídà rẹ̀ bàkọ̀.
Wọ́n gbẹ orí rẹ̀.
Òdògbò ní kẹrẹ kídà rẹ̀ bàkọ̀.
Èmi mà ní.
Àṣẹ náà ní náà fi jó igbó.
Èmi jìgá nu gbọ́kẹ̀rẹ́ wà rọ̀ tí
Àṣẹ òrùn lòrùn fi gàdà.
Ọ̀kàrẹ̀.
Ẹ̀mú ọ̀gbọ́dọ̀ mórí tì lágbẹ̀dẹ. Àbá àwọn ọ̀gbọ́dọ̀ bá kẹ́ kídà rẹ̀ bàkọ̀.
Fanu ẹ mọ́. Ikú ní gbaṣọ lára ewúrẹ́. Àràbọ̀ wá jà lára eruku ẹ̀gbọ́n tí bẹ́ lójúde kòtò. Bàtà tádìyẹ bá bọ̀ iná ní ọ̀pọ̀.
Níwọ̀.
Wọ́n mú ọ sọ Bẹ́ẹ̀ ni mo sọ.
Níwọ̀. Níwọ̀. Ibi òjò bá bọ̀ ọjọ́ nípa sí. Ọkọ̀ mi ọkọ̀ èèmọ̀ lónìí.
Alọ́lágadé fáwọn. Ajẹgbóró dàgbà. Àní sájì kan lọ́pẹ́ ní kò ní fọwọ́ àgà kó fi mú alágẹmọ ìwòrò wẹ̀.
Akẹ́kẹ́ lásà èso ọ̀rọ̀ balẹ̀ fún yàmùyàmù. Gbígbá ńlá bá gorí ebè. Akó kẹ̀kẹ́ rírí kẹ̀kẹ́ rírí.
Ó dúró bẹ́ẹ̀, dúró bẹ́ẹ̀, dúró bẹ́ẹ̀. Onílé náà o, onílé náà o. Àkàràjìgbò apẹ̀rẹ̀ ti jẹ́wé gbégbé. Àṣewúrò ní fojú winá. Ọ̀gbọ̀n rẹ̀ oníbílẹ̀ tó yẹ. Ìbá bọ̀ Ọ̀rúnmìlà. Ńgbọ́jọ́ lọ́rùn kọjọ́ kọ́ bàtà bọ́dọ̀ máa ríra.
Ilẹ̀ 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 ilẹ̀.
Ẹ̀sọ́ yìí, ẹ̀sọ́ yìí, ẹ̀sọ́ yìí.
Irọ́ lẹ pa. Irọ́ lẹ pa.
Ẹ̀sọ́ yìí fún wọn kalẹ̀.
Irọ́ lẹ pa. Ìwọ. Irọ́. Irọ́.
Ẹ̀sọ́ yìí fún
Bí dàdà ìbírí bá lugi.
Lóògùn ọ̀fẹ́ o, lóògùn ọ̀fẹ́ o, lóògùn ọ̀fẹ́ o, lóògùn ọ̀fẹ́ o.
Ọ̀sẹ̀ jẹ́ mbẹ́. Ọ̀sẹ̀ jẹ́ mbẹ́. Ọ̀sẹ̀ jẹ́ mbẹ́. Akakalasa. Akakalasa ọ̀tẹ̀mọ̀rìwọ̀ pẹ̀mọ́yẹ, ọ̀tẹ̀mọ̀rìwọ̀ pẹ̀mọ́yẹ, ọ̀tẹ̀mọ̀rìwọ̀ pẹ̀mọ́yẹ. Òdìgbò ní ìyẹ̀kẹ̀ lọ́sábà fún ọlọ́gbọ̀n mọ̀sán ju abẹ́rẹ́ rẹ̀ gbọ́rọ̀ náà. Àwọn ẹ̀pá kọ́rọ́bójú ayé wọn gbé ayé kọrí omi. Wọ́n mú ọ̀já tí wọ́n fi pa kájà lẹ̀. Bí dàdà bìrì bá lugi àfẹ́kù. Ẹ̀yẹ́ mọ̀ yìí. Ọyẹ pàgbó yí mi ká, pàgbó yí mi ká. Ọyẹ àtẹ́gùn.
Kí ló dé? Kí ló dé? Bàbá Akin.
Ìyá Kírájà, gbogbo ìlú ti tú.
Bàbá Akin, kí ló dé?
Wọ́n ti pa gbogbo ìlú run pátápátá. Má dùn ọ́. Wọ̀mí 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 wọ̀mí. Àsìkò èyí ò kọ́ láwa yìí. Mú Akílájà àti wọ́n àti ẹ̀kẹ́ máa sá lọ.
Lọ́bọ̀ ilẹ̀ ilẹ̀ yín kọ́.
Ẹ má Wọ́n tẹ̀lé yín, wọ́n tẹ̀lé.
Bàbá Akin. Ah! Yé! Ah!
Ọba alákírákírá méjì, ọba lùfọ̀ méjì, ìwérí ànàkà tí mo rìn débi ó dàbí àná.
Àgbẹ̀, mo ti sọ fún ọ pé kò síbi tó lọ. Bó ti wulẹ̀ kẹsìn rẹ̀ ó mẹ́rẹ́ sátọ́. Ẹ kú wájú báyìí ní ọmọ kílẹ̀. Ìwọ mẹ́bọ́ lọ́lọ́gùn ni è. Agbọ́ o, ọ̀dàgbọ́n lọ́lọ́ni ọ̀gbọ́dọ̀ kọ́ ohun èmi tí mo já gbọ́ òkú ọmọdé ọkọ̀ ẹ̀gbọ́dọ̀ kọ́ ohun mọ́lẹ̀. Èékánná ọwọ́ jáde ká. Ekukeku ní gbọ́ ẹyẹkẹyẹ ẹyẹkẹyẹ nírọ̀ bàbà lọ́gànjọ́ lọ́gànjẹ́ pàdé ògbó ìjà lọ́lẹ̀ láwọ́ fẹ́. Ọ̀dọ̀ bẹ́lẹ̀ èmi ni mo sọ bẹ́ẹ̀ fọ́.
Irọ́ yín lẹ pa. Irọ́ yín lẹ pa. Sanga abèsodùrùkú. Òun ló ṣe fàjọ́ náà fún àwòrò òrìṣà. Ó lóun ò lórókún ẹjọ́. Torí bájọ́ wọn bá ti dẹjọ́ tán, orókún wọn á di tọ́ba mákì.
Fanu ẹ mọ́. Irú tún aborí kan àtẹlẹsẹ̀ abẹnẹ jíjà. Adébọ̀fún abẹ́fẹ́lẹ́ onígbàjámọ̀ tí bẹ́rí bẹ́ sọ. Kedere làbójú ẹja lómi dẹ̀ndẹ́ lójú alákẹ́ odò. Wọ́n náwó yẹrẹyẹrẹ òrùn ojú onígbàjámọ̀ onísọmọlẹ̀. Dádó mẹ́. Ìbọn dà, ìbọn dà.
Ìwọ.
Igi búkú gbajú kó sókú ló kọjá pé òrí lẹ́gbàgbé ló kọ tí wọ́n fi ẹ̀tù. Àràmọ̀ndòkò tó ti inú egbò rọ̀ jáde ló kọ tí wọ́n fi àyà. Òkú lẹ́lẹ́jà ta. Ayé kò ní gbóyè àtẹ ìwọ. Ilẹ̀ ilẹ̀ ńgbà.
Irọ́ ni ká mẹ́lẹ́ wọn ká fi jó yẹ lẹ́wọ̀n.
Ilẹ̀.
Ká mú kẹ̀kẹ́.
Ilẹ̀.
Ká fi ìrọ̀ lẹ́gbẹ̀ẹ́.
Ilẹ̀.
Wọ́n wá gbọ́ àwùyẹ kàtà. Wọ́n fi pẹ́lẹ́ olókété jẹ.
Ilẹ̀ ó mú ọ.
Àwọn ọmọ pọ̀ kírun rẹ̀. Wọ́n bí lọ́kì ọdún ẹ̀ lórí ẹ̀.
Ibi ẹ bá ṣe wúrẹ́ mọ́lẹ̀ wúrẹ́ oṣù sí. Ibi àtàkùtàn mọ́lákùtàn oṣù sí rẹ̀kùrẹ̀kù nígbà kúrò ojú ọ̀nà. Ilẹ̀. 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 Ilẹ̀.
Àtọ́ orí òfin rẹ ṣe ẹ̀mí a máa pẹ́ tó bọ́ lára wèrè tó bá wù ọ́ òfìgbésí ayé ẹ ṣe kọ́ ọ sáà ti lọ rèé gbèkúrú jẹ lú ẹ bọ́ra ilẹ̀ ilẹ̀. Ẹ wo ẹyẹ ọmọ yìí, ìwọ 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 ọyẹ wa kan ẹ wá kan bódòdó ẹ gbé jáde.
Ẹ jẹ́ gbòòrò dẹrú.
Àṣọ òjú báyìí lọ.
Ẹ gbà mí o, sáré sáré sáré, ẹ gbà mí o, ẹ gbà mí o, yé, ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí o.
Ẹmu sẹ́kẹ̀tẹ̀kẹ̀ mú ẹmu.
Ọyẹ ilé kò gbúdọ̀ lọ.
Sẹ́kẹ̀tẹ̀kẹ̀ mú àbámu.
Ọyẹ ilé kò gbúdọ̀ lọ.
Ó ní lọ.
Ẹ lé mú òní.
Ẹlẹ́dàá mi ṣàánú mi, yá lọ, yá lọ, yá lọ.
Ẹbílẹ̀ ẹbílẹ̀ ògùn lákàyọ̀ sí mọ́lẹ̀ òkú aládàá méjì tó fọ̀kan sẹ́gun tó fọ̀kan yẹnu.
Bí ìyá bá gbúrò ọmọ yóò ti rìn jìnnà. Ó ṣe wá lè ẹ mọ̀ pé mi kú ọmọ àwọn àmì ikú èé àrùn rèé èwo náà ń lò nù méjèèjì àrùn ní ikú nílò igúnnugún ní sáwé ẹdún àkàlàmọ̀gùn ní sáwé àbà àṣẹdùn àbà ní sáwé sálàyé àwọn aláramọ́ ní àbúrò fúnfún jáde jẹ́nà jíjẹ́nà àwọn akẹ́wọ̀ mọ́ ní àbúrò fúnfún jáde jẹ́nà jíjẹ́nà àwọn olóyè.
Ẹ wò mí wò, báwo láwàá rìn báyìí?
Ó ṣe wá lè tó bá ọ oríire ẹ tẹ̀lé dájúdájú ibi ló gbà nù.
Ọ̀nà rèé.
Ọ̀gá kèlà ló sọ. Ìlọ́yà
Ẹ gbà mí.
Ẹ gbà mí. Ẹ fún bẹ́ẹ̀dì.
Mo rí nísìnyí.
Ẹ jẹ mọ́ rẹ̀. Ẹni aríyà yín nìsín.
Ajá níbi tí n bá gbé yìí mi ò ní yọ. Àgbo níbi tí n bá kọ ọ̀rẹ́ ò lè tú lẹ́hùn. Torí dẹ́dẹ̀dẹ́dẹ́ ládájá kí bàbá alágùn bàbá rẹ má ti jọjọ lọ́dọ̀ àmì tó fẹ́ bá rẹ lọ. Làárọ̀ mi bàtà.
Ẹ gbà mí.
Kí ló dé?
Lóògùn ọbẹ̀ ọ̀gá o. Ìgbà tá à ń bọ̀ sùn látọ̀ọ̀kan láti arábìnrin mi. Bá a ṣe súnmọ́ bí àbárí mọ́.
Njọ́ a bá bẹ́ ewé njọ́ náà léwé kú, njọ́ tá a bá bẹ́ mọ̀ ní màá rọ, ọjọ́ àkèrèjù kan bá talẹ̀ ń pa njọ́ náà nírọ̀ alákejì. Ṣé a rí gbogbo yìí? Ẹ sọdẹ́rú, ẹ bẹ́gi, ẹ tú gbogbo takun lẹ́yìn, ẹ sọgbẹ́ ìdìgbòrò torí ẹni tẹ́ ẹ kọ̀ tẹ́ lẹ́ẹ̀rí mọ́ yìí pẹ̀lú àpẹẹrẹ tí mo wò yìí, a gbọ́dọ̀ fi iná sórí òrùlé sùn. Kọ́rọ̀ rẹ̀ má dàbí àkẹ́kù ejò, kọ́ mọ́ dọjọ́ iwájú kọ́ máa lọ rẹ̀ sọ̀rọ̀ bí agbọ́n. Abẹ́gbọ́ Ọyá àfira àfira, ẹ ti náà bọ̀ gbọ́ yìí, ẹ ti náà bọ̀ gbọ́ yìí, ẹ ti náà bọ̀ gbọ́ yìí.
Abẹ́ẹ̀rí bí ojú ọjọ́ ṣe wá tutù mínímíní. Gbogbo ẹ̀ tún wá rẹwà. Ẹ ṣáà máa rọra ń bẹ̀ wọ́n. Ẹ má lọ gbẹ́sẹ̀ lé. Ó ga o. Ẹ mọ́ rọra o.
Dákun Adéjọkẹ́, kí ni kókó tá a wá ṣe lódò ìpàtó? A kàn lódò bẹ́ẹ̀, a sì tún bọ̀ bẹ́ẹ̀, kò ní nǹkan kan pínrín tá a lọ ṣe lódò.
Bẹ́ẹ̀ ń tiẹ̀ rí. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ǹjẹ́ mọ̀ nǹkan kan? Ká ní wípé wọn ò jáde lónìí ni ìta ń wí kọ́lá bá máa wí. Àmọ́ bí mo sì ti wá jáde, ìṣe lára mi wá fẹ́rẹ̀.
Adéjọkẹ́, ṣé bí tí n bá wálé rẹ, tí n bá ní kó jájọ jáde, pé kò tí a jọ nájú síta o, ó sọ wípé ọ̀lọ́, bí kò sọ pé ó rí ọ o, bí kò sọ pé ara ń ru ọ o, bí kò sọ pé ó fẹ́ sùn o.
Bí ti máa ń ṣèyàn lẹ́ẹ̀kọ̀ọ̀kan nù.
Ẹ̀yin ọ̀rẹ́ wa, ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ bá yín sọ.
Ó yá sọ.
Lórí ọ̀rọ̀ ọ̀rẹ́ wa Abilákin, ó ní mo fẹ́ sọ o. Ṣé ẹ rí i pé ìṣe rẹ̀ kò jọ ti tèèyàn gidi ni?
Ìmọ̀ pé wọn náà lákìyèsí rẹ̀ láàrin gbogbo wa, bá a ṣe jọ mọ́ rìn pọ̀ tó, ìwà rẹ̀ kò jọ bíi tẹranko, bí à ń jẹun nù, bí àbàmì èèyàn.
Ó tó ń bí ẹ bá déhùn, ẹ dálé, n ò tètè mọ orí èèyàn tẹ́ jẹ́ ni. Bí n bá ti mọ̀ ni, n ò ní fi kankan nù yín ṣe ọ̀rẹ́. Àṣé pé bẹ́ẹ̀ ṣe rí yìí, ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ ni yín. Àfi kẹ́yìn méjì kẹ́ máa ṣe tsọ́tsọ́tsọ́tsọ́ káàkiri. Ká dúpẹ́ lọ́wọ́ orí tó jẹ́ kẹ́ ẹ mọ àwọn òbí tó bí mi. Bóyá ṣe lè bá sọ wípé ẹ igi inú igbó kan ló bí mi o, àbí nǹkan kan ló ṣe nǹkan kan. Ẹ wá jẹ́ kí n jẹ́ kí nǹkan kan tí ò yé yín kó yé yín o. Ọjọ́ tí n bá tún gbọ́ tẹ́ ẹ bá sọ̀rọ̀ Abílákin mi, tẹ́ ẹ bá sọ̀rọ̀ ẹ̀ níbàjẹ́, ilẹ̀ tẹ́ ń wò yìí yóò ga jòkè lọ fún yín.
Dákun Àjọkẹ́, sójú ọ̀rọ̀ Abílákin lọ ni.
Ẹ̀yin oníranù.
Wá Àjọkẹ́, ọ̀rọ̀ yóò tí ì lè tó báyìí. Abílákin ṣe wá lè dèsù láàrin wa.
Ó tiẹ̀ sì ní sùúrù náà.
Abílákin, ó sì lọ́rọ̀ kékeré kan tí mo fẹ́ pe àkíyèsí ẹ̀ sí. Inú mi á sì dùn bó o bá lè gba ohun tí mo fẹ́ sọ.
Mo ń gbọ́.
Abílákin, bó o ti máa ń rìn lóru bí ọ̀rọ̀ inú igi yẹn kò tẹ́ mi lọ́rùn rárá. Mo fẹ́ kí o tètè máa yára padà sílé yín.
Adéjọkẹ́, wo bàbá mi máa ń sọ̀rọ̀ kan. Wọ́n ní alẹ́ òní lẹ́ kọ́ méjò mọ́rin tọ́mọ eku ló léwu, kò sí nǹkan kan.
Lóòótọ́ ni, àwọn bàbá mi náà máa sọ wípé orí o mẹ́ni ọ̀wọ̀, ẹni abíire kan kì í rìn rù. Abílákin, má máa rìn lóru bí ọ̀rọ̀.
Lóòótọ́ ló sọ, Adéjọkẹ́, àmọ́ obìnrin tó jẹ́ ló jẹ́ kó o máa sọ báwọn, kò séwu.
Wò ó, á dùn mọ́ mi nú bó o bá lè yí ìrìn rẹ padà, nítorí wípé ọ̀tọ̀ ni ojú tí àwọn ará mi yòókù yóò máa fi wò. Wọ́n lè rò wípé o ò lẹ́ni tó ń bá ọ sọ̀rọ̀ àbí o ò já mọ́ nǹkan kan.
Ọ̀dà, ṣé n tó fẹ́ nu? Mo ti gbọ́, wọn ṣàtúnṣe.
Bó bá jẹ́ bẹ́ẹ̀, jẹ́ ń pa ọ lẹ́sẹ̀ síwájú díẹ̀ sí i.
Adéjọkẹ́, bá mi rè ó ti máa retí rẹ, wá máa lọ, wọn ó ti máa wọ ọkẹ, jẹ́mi náà máa bá tèmi lọ.
Bẹ́ẹ̀ ń tiẹ̀ rí, tètè máa ṣí àkó mọ́ lọ.
Adéjọkẹ́, ó dàbọ̀.
Ó dàbọ̀.
Mo fẹ́ lẹ́dùn àṣeyàn.
Kó o ṣí à ń lẹ̀ o. Orí ṣákélé bí ẹran orí ìrẹsì. Abílákin mi. Ìbá dẹ̀ wù mí kí Abílákin kó jẹ́ adé orí èmi Adéjọkẹ́. Àmọ́ tọjọ́ orí ńkọ́? Àti wípé mi ò mọ Ìyà tóun fúnra rẹ̀ gan yóò kọ sí i. Mo mọ̀ dájú wípé Elédùà kọ́ mi mọ̀ ọ́ ṣe. Ó dàbọ̀ o. Abílákin, ìyá mi ń bẹ ń yẹ̀wù nísìn, wọ́n ń bọ̀ ń tàmú bàbá mi ti jáde.
Ó wà Adéjọkẹ́.
Bí ìyá mi bá ti wá bóde, gbogbo ohun tó bá fẹ́ pátápátá ní jíjẹ ni o sọ fún wọn o.
O ti gbọ́, o ṣeun.
Wọ́n ti jú o.
Òun ti dé, ó kú àlejò mi.
Sálejò rẹ̀ rèé.
Bẹ́ẹ̀ni ìyá.
Abilákin, ǹlẹ́ o, ilé ọkọ mi. Gbogbo ilé ńkọ́?
Àlàáfíà ni.
Kí mo lè fi sọmọ ìlàlejò?
Ìyá mi, gbogbo ohun tá a bá ti nílé pátápátá ni ẹ gbé síta.
O.
Gbogbo ẹni ká fi ṣe Abílákin lálejò.
Lání ọkà. Wání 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 wání. Wo dákun, lọ bá ń lọ rèé bẹ sulé náà. Kó o gúnyàn kó fẹ́lẹ́ bí etí ká lè tètè fi ṣàlejò wa lálejò. Ó yá, gbéra ńlẹ̀, gbéra ńlẹ̀ kíákíá kíákíá.
Mo dé tán, ìyá wa.
Ó yá, ó yá, kíákíá kíákíá. Bàbá mi rẹ̀ ńkọ́? Ìyá mi rẹ̀ ńkọ́? Adéjọkẹ́, jẹ́ ń lọ rèé bá ọmọ ìfọwọ́kúnná kó lè yá ńgbẹ́ bá fi jẹun tán bàbá yín òde. Mo bọ̀, mo bọ̀, mo pẹ́.
Ẹ má pẹ́ o. Wọ́n jẹyán.
Ń jiyàn, wọ́n jiyàn.
Ó jiyàn. Kò sí wàhálà, bó bá jẹ́ ti yán ni Ọlọ́run fi rán ìyá mi ni wọ́n rò ó, yóò fẹ́lẹ́ bí etí báyìí.
O ṣeun Adéjọkẹ́.
Balógun, inú mi dùn, èmi ni mo ránṣẹ́ pè yín. Ọ̀rọ̀ kan ló ṣe pàtàkì tí èmi yín jọ fẹ́ fi ẹnu ẹ̀ jóná láàrin ara wa, ṣùgbọ́n mo wò wípé ẹ lè wá ń wá kí n má ṣe yín lálejò lẹ́mu èyí tó kọ́kọ́ ṣáájú.
Òpin ni ní sọlá àgbàjòyè lẹ́jẹ̀ ńlẹ̀ yìí. Èèyàn tó bá pè mí tí mo bá jẹ́ olúwo ẹ̀ tí mo jẹun àbí mo mu tí lọ́dọ̀ ẹ̀, olúwa ẹ̀ tóbi lọ́ọ̀ mi ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Torí a tó ti létọ̀ lèmi náà fúnra mi.
ìfẹ́ la fi ń bára wa lò lọ́jọ́ tó ti pẹ́, ìfẹ́ ọ̀hún ò ní rẹ́jà láàrin ara wa. Lórí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, bàbá baálẹ̀ gbéṣẹ́ kan lé a lọ, wọ́n ní ká yanjú rẹ̀ láàrin àwọn ẹbí Apálára àti Tìlánlóyìn. N tó dùn mí tàbí tí mo gbọ́ lórí rẹ̀ ni wípé wọ́n lé ẹ fa àwọn ọmọ Apálára, ẹ fà wọ́n bọ̀dí, ẹni ńlá àfi bí wọ́n bá gbalẹ̀ lọ́wọ́ àwọn ọmọ Láńlóyìn. Èsè.
Bẹ́ẹ̀ ni, kò mọ́ wọ̀ ló lẹ́wù, ẹlẹ́nu rírì lọ́la mú yẹ, èmi ni mo wà lẹ́yìn wọn. Àwù ẹ̀dùn náà bọ́ bá ṣe wu ni là á ṣe é sòsà ẹni. Àwọn táwọn wí hàn ní ẹnilẹ̀ sọ fáwọn ọmọ Láńlóyin wọn ó ṣe sùúrù. Àwọn ọmọ tẹ̀ ń wí wọ́n ti kọjá àwọn ọmọ tí wọ́n máa jẹ mógún, wọ́n ti dàgbà, wọ́n ti tójú bọ́. Ẹnì kankan ò ní máa pàfin ládùúgbò àrán fún wọn kí wọ́n gbà. Bọ́ bá wá jẹ́ pé owó ni ẹ fẹ́, èmi ṣe tán wọ́n dàwó wọn padà fún wọn. Káà náà ò sì ṣèṣe ogbè tí fòǹfò lóhùn, wọn ò filẹ̀ ẹlẹ́fẹ́ ní onílẹ̀. Awù
Balógun, ǹjẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn méjèèjì?
sàásẹ̀ ìmọ̀ túfọ̀ tẹ̀túfọ̀ ajá ni. Àbí kí la fẹ́ tẹ̀wé inú báńkì ìyá mi lóko? Gbogbo tí ń ṣẹlẹ̀ yìí, gbogbo tí gbogbo wa fojú tó ni, àwa náà sọ méke nù ìlú ìṣojú wa ló ṣe. Ń bí ọ̀rọ̀ dé dúró òun, ẹ jẹ́ wọn ó fi nǹkan lẹ̀fẹ́ ní ó ní nǹkan ẹ̀, bọ́ bá jẹ́ tó wé mi ọ̀sán.
Nínú ṣẹ̀dálẹ̀ Yorùbá àtòfin wọn. Balógun,
Agbógunlérí.
Balógun, èsè èsè, kí ló ṣẹlẹ̀?
Olóyè, ẹ má bínú, ẹ má bínú.
Ẹ wá gbà mí, kí ni ṣẹlẹ̀ yìí? Ọ̀rọ̀ Balógun mọ̀ tí ń fa kìí ọ̀rọ̀ pé ògùn ni sí ò tí ì máa tọ́ bọ ọpọlọ rẹ̀ báyìí. Àjọ ń sọ̀rọ̀ lọ. Ó yé mi, ó ti yé mi o. Ọ̀dọ̀ ọ̀rọ̀ sáwúyú ká má bàa rí yanjú àbí. Ẹ pé olè rẹ tọ́ bẹ́ẹ̀ lé ni bí rẹ̀ sì tún kẹ̀kan, n ò ní fi Ọlọ́run lẹ̀. Àwọn ọmọ Láńlóyin ló sì nílẹ̀ wọn o. Ẹ rántí ìgbà táwa náà bá ní sí láyé mọ́, ṣé bẹ́ẹ̀ ṣe máa ṣe lẹ́yìn wa ní?
Àbí àmẹ́ni kú ọkàn ni.
Abilákin.
Ó.
Abilákin.
Adéjọkẹ́ mi.
Ilé wa náà ló ti mọ̀ wẹ́rẹ́ wọn.
Àbí inú mi ti ẹ̀ dùn.
Àmọ́ inú mi ò bá dùn bó bá lè ṣe kinní kan fún mi.
Kí lẹ tún fẹ́ o kí n ṣe fún yín? Má ṣe.
Inú mi ò bá dùn bó bá lè mú mi lọ sílé yín báyìí báyìí, kémi náà lọ mọ lé yín, kí n lọ mọ ohun òbí rẹ̀.
Adéjọkẹ́, ò bá sì já ní sùúrù. Ọ mọ̀ pé ẹ̀pẹ̀lẹ̀ kùtù la fi pàmò kúrò pẹ̀lẹ́, ọ̀kọ̀ọ̀kan báyìí la yọ ṣẹlẹ̀ kù tó ti gbọ́.
Olórí àbètí dìdì. Kí nìkan tó wà ń bẹ̀ kó mú mi lọ lé yín, olóò lè mú mi lọ. Á wá jẹ́ pé ohun tó ń sọ ń gbòòrò gbùngbùn òótọ́ ni pàkúdà yà ni ẹ pé ò níran ò lẹ́bí.
Adéjọkẹ́, ìwọ ọ̀rọ̀ wo nu? N ò nífẹ̀ẹ́ rẹ o. Ṣé báwọn aráàlú bọ́n bá tiẹ̀ sọ pé bí mo ṣe rí ni bí mo ṣe rí, sọ yẹ kí ìwọ náà máa bá wọn sọ? Ìwọ náà tó máa pẹ̀lú ọ̀bọ jáwúrà. Adéjọkẹ́, n ò nífẹ̀ẹ́ rẹ o, n ò nífẹ̀ẹ́ rẹ o.
Wọ́n bínú torí pé èmi nìkan náà ni mò ń gbọ́ gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ ń gbòòrò.
Ṣebí wọ́n mọ̀ mi, báwọn aráàlú bá tiẹ̀ ń sọ bẹ́ẹ̀, kò yẹ kí ìwọ náà máa bá wọn sọ. Adéjọkẹ́, ẹlẹ́nu ń rò lámùyẹ ní tó bá wù wọ́n ni wọ́n máa sọ. Tọ́ ẹ pé n tó fẹ́ nu bó ṣe tán àti ṣèfẹ́ nù rẹ̀, àmọ́ tó bá ti dọ̀tún la wọn ò mọ̀ ọ́ lọ́lé wa.
O ṣeun, àmọ́ sọ wàá bínú mọ́.
Àwọn ò bínú.
Bó bá jẹ́ pé ò bínú lóòótọ́, ó yá rẹ́rìn-ín wúkẹ́wúkẹ́.
Adéjọkẹ́ mi.
Sáà ọmọbìnrin, èmi àti ẹ̀ á lè jà rárá.
Ẹlẹ́mọ̀ká o.
Àgbẹ̀kùn jákò lóògùn ọ̀fẹ́. Èmi ò gbọ́lọ̀gbọ́ àgbà parun tí pakuru mọ́lọ́kọ. Ẹ kú lé o, ẹ kú lé o. Ìyá Àjọkẹ́.
Ó baálé mi. Ẹ káàbọ̀ o, ẹ káàbọ̀ baálé mi, ẹ kú rìn.
Ta ló béèrè mi lóde?
Àlejò kankan ò béèrè yín.
Sírù mi ọ̀wà rí àfẹ́ yóò dejò máa ń lọ bí. Ẹ ṣe àjòjì kankan ọ̀tẹlẹ̀ lẹ́ẹ̀dẹ̀ yìí lónìí.
Ẹnìkan kò wá yín wá, àfi ọ̀rẹ́ Adéjọkẹ́ tó wá.
Iná ò ní jó lóko kí mọ̀jàlá ó mọ̀ délé rò. Ọ̀rẹ́ Adéjọkẹ́ ńlọ wá.
Bẹ́ẹ̀ni.
Ó ń darí.
Ẹ àwọn náà mo pa lẹ́sẹ̀ dà tí mo wọlé padà.
Sí èsì pé èèyàn wá bàbá wálé tẹ́ ẹ̀ rántí jíṣẹ́.
Ìhàrin náà la wà látàárọ̀, àbá kú òun àárín ni. Ẹ̀yìn ó ṣeé ṣe òfò á ti wà láàrin obì.
Òfò á wà láàrin obì.
Ǹjẹ́ alọ́lágadé fa awo ni ajẹ̀gbọ́n dàgbà àní sájì kan lọ́pàá ẹnì kò ní fọwọ́ àgà kó fi mú alágẹmọ ìwòrì ọ̀rẹ́ fún eégún ògbúdọ̀ náà babaláwo. Ńjọ́ tẹ́gùn bá ná babaláwo, ńjọ́ náà lásán rẹ̀ ó gbiná. Nípa lọ́rùn o, a nípa lọ́rùn o. Mo pè ọ́ sí mẹ́rẹ́ńtẹ́lú, mo pè ọ́ sí wọ̀nràn, mo pè ọ́ sí mẹ̀sì àgbò níbi ojúmọ́ tí máa wálé ayé. Àpẹẹrẹ kan lọ sọ mí látọ̀dọ̀ olóyè tí mo ti wà, ó sì bá mi dárin ẹ̀dẹ̀. Kí ló ṣẹlẹ̀? Rántí pé ẹ̀yin lẹ sọ pé ọkọ ò ní ya wọ́n bẹ́jẹ̀ lébè gbogbo ara gbúdúgbúdú fídírógún. Sojú ògìrì sákọ́bà yìí la fi jẹ̀sùn àmọ́dún. Ń sojú ẹ̀mú la fi ń sìnkú alágbẹ̀dẹ. Mo dàgbó dì wọ́n rán, mo ti dì wọ́n rán dàgbò, mo dàgbó dì wọ́n rán, mo ti dì wọ́n rán dàgbò. Ká tó gbọ́ kú ẹ̀dán ọ̀dẹ̀yìn Òṣùgbó. Kí ni ṣẹlẹ̀ ń bẹ̀? Kí ni bẹ lọ́gẹ̀gẹ̀ bẹ̀ gan? Irú àmì wo nu?
Balógun o, ṣé bí mo ti sọ fún ọ lọ́jọ́ sí lẹ́yìn ìgbà tí o tógun tó yọ lé ní nǹkan bí ọdún 15 sẹ́yìn, mo ní bó pẹ́ bóyá òkú tó sí ẹsẹ̀ rẹ̀ ó yọ síta.
O.
Òkú tí mo sin ẹsẹ̀ rẹ̀ yọlẹ̀. Èmi balógun orí máyàlé koko gbóhùn ẹkùn kan hà. Akọ onídẹrẹ́ ni mí abidẹ lẹ́nu ẹnìkan òdìgbò lè sùn kọ́bọ̀. Èmi kókó bí ọ̀tá kẹ́kẹ́ bí irin, èmi wọ̀ bí àlàpà alápọ̀ tàbí rẹ́. Àràmọ̀ǹdèyàn tí sunú kòkò dúdú, èmi ẹbọra burúkú tí mo gbé gbọ́ alájà lè mú mi. Anípọn lọ́rùn o, anípọn lọ́rùn o, ojú rẹ tó lé ojú rẹ tó kó ògbólógbó ológbò òfin abojúwéré ajẹ̀dù èèyàn mọ́pòfólú ẹbọra tí sẹ́mọ́ alágàdàgodo ọ̀run. Bọ́rọ̀ bá wá rí báyìí, kí ni tí wọ́n ṣe sí tó kú àgbòfin ní dórí ìwo?
Balógun, pásá òfura ó jánu, àjà òfura àjájìn.
O. Àgbò mọ̀mọ́ ní bàbá wa fi bọ̀ sàbàrí, ewúrẹ́ ní bàbá wa fi bológun ọ̀sàbàrí ọ̀kọ̀jà. Olórí ológun ò gbọ́dọ̀ kọ́kú bọ́ bá dijọ́ ọjà wọ́n ránṣẹ́ pọ̀ sàbàrí, bọ́ bá dijọ́ kún wọ́n ránṣẹ́ pológun.
Abilákin, níbo là ń rè látòórọ̀ tá a débẹ̀?
Adéjọkẹ́, ibi à ń lọ náà rèé.
Ilé ọ̀hún dà?
Ilé náà láti dé yìí. Súnmọ́ àì, súnmọ́ bí àní súnmọ́ àì. Ó sáà nígbàgbọ́ nínú mi, ó mọ̀ pé wọn ò lè ṣe láburú fún ọ. Ẹ̀hẹ́n, súnmọ́ mi. Ọwọ́ ẹ wá. Ọ̀gọ̀ tútú, ọ̀gọ̀ tútú, ìyá Abilákin.
Ẹ tútú.
Ẹ ǹlẹ́ ìyá wa o.
Ọ̀rẹ́ mi tí mo máa ń lọ bá nílùú òdì kejì, Adéjọkẹ́ ló kọ ẹ̀ òní.
Ọ̀rẹ́ rẹ tí ó wà ní jìnnàjìnnà. Kókó yẹ̀yẹ̀, kókó yẹ̀yẹ̀, Babalákin, Babalákin.
Ṣé o sí?
Ọ̀rẹ́ Lákin tí ó wà ní jìnnàjìnnà jìnnà.
Ẹ ǹlẹ́ o bàbá.
Ayé kòrókòró. Ta ni ìwọ?
Ọ̀rẹ́ mi tí mo máa ń lọ bá nílùú òdì kejì, Adéjọkẹ́ ló kọ ẹ̀ òní.
Ọ̀rẹ́ rẹ?
Ọ̀rẹ́ mi.
Ìwọ lọ̀rẹ́ rẹ?
Kókó yẹ̀yẹ̀. Lákin, kí ni ìwọ fẹ́ kí èmi ó fi ṣe ọ̀rẹ́ rẹ ní àlejò?
Ẹ̀hẹ́n, oúnjẹ tí mo jẹ kù ẹ bá ń gbé wá kí n fi ṣe lálejò.
Abilákin, èmi ló dé táwọn òbí rẹ fi ń fajú o, ṣé inú wọn ò dùn bọ́n ṣe rí mi ni?
Adéjọkẹ́, kò sí láburú, fọkàn ẹ balẹ̀ bá a ti mọ̀ sí ẹ ní ààyè.
Àti wípé aṣọ tí ìyá rẹ wọ̀ yẹn, ìyá mi nírú ẹ̀.
Lóòótọ́ ni, ọ mọ̀ pé ìyá mi náà máa ń wá sáàrin ìlú láti wá máa taṣọ fún yín.
Àwọn náà máa ń wá sígboro.
Gbogbo ọdún tẹ́ ẹ máa ń ṣeun, ìyá mi máa ń kópa nínú rẹ̀. Gbogbo ohun tá a sọ tá a máa ń mú, àjọ máa ń wọ̀ ni.
Kò sí wàhálà ń gbà wọn.
Ó dàbí ẹni pé n ò gbọ́n tí ẹ̀ ń wí lẹ́ẹ̀kan. Kí ni wọ́n pé?
Bàbá mi, mo ti sọ fún yín pé ọ̀rẹ́ mi tí mo máa ń lọ bá lu òdì kejì, ó ní mo mú wá.
Ọ̀rẹ́ tiẹ̀?
Ọ̀rẹ́ mi.
Ìwọ lọ̀rẹ́ rẹ̀? Ọ̀rẹ́.
Ọ̀rẹ́ mi tí mo máa ń lọ bá nílùú òdì kejì.
Lákin, bí ìwọ wí fún mi pé o fẹ́ rí bàbá rẹ ni.
Bẹ́ẹ̀ ni ìyá mi, mo fẹ́ rẹ̀yìn àti bàbá mi. Ìyá mi, Bàbá mi, mo ṣàkíyèsí pé látìgbà tí mo ti mú Adéjọkẹ́ wá sí ààyìn, mo sì rí i pé ẹ ṣe dáadáa sí mi, ìwà yín ò ṣe dáadáa sí mi bẹ́ẹ̀ tí máa ń ṣe sí mi tẹ́lẹ̀.
Ìwà tèmi ó gbọ́dọ̀ yàtọ̀ sí tiẹ̀. Ẹ nítorí pé èmi bá ìwọ sọ̀rọ̀, ìwọ kò gbọ́. Kókó yèyè.
O mọ̀ pé ohun tí àgbàlagbà rí ní dùbúlẹ̀, bọ́mọdé bá gòrókò ojú rẹ̀ ò lè rí. Kí ni wọ́n mọ̀ ń pa èèyàn? Èèyàn àbìdí yànyàn tamọ̀tìyẹ ayé títa ni yéye. Wo àwọn náà nìwàkà tẹ̀m̀bẹ̀lẹ̀kún ká jini lẹ́sẹ̀ ká panilẹ́kúnjayé.
Bàbá mi, Adéjọkẹ́ ìwà ṣe èèyàn bẹ́ẹ̀.
Palima! Mo ń sọ̀rọ̀ ó lọ́mọ dáadáa ni. Ṣé wọ́n dọ́mọ dáadáa mọ̀ ni?
Ẹ̀yin bàbá mi, Adéjọkẹ́ wá nífẹ̀ẹ́ mi.
Ó nífẹ̀ẹ́? Kí ló ń jẹ́fẹ̀ẹ́? Kí ni wọ́n mọ̀ tó ń jẹ́fẹ̀ẹ́? Ó mọ̀ pé oró ata kò tó tọ́ mọ́ lọ ata ni. Wo bọ́mọ rẹ sọ̀rọ̀ kọ́mọ jẹ́ kí inú bí mi.
Ṣé ìwọ ò mọ̀ yìí pé Adéjọkẹ́ tí ìwọ ń wò ó, bàbá tiẹ̀ ló pàyà rẹ̀?
Olópa bàbá rẹ̀.
Òun gángan ló jẹ ìlú tí a ti bí bàbá rẹ̀ run.
Ni pé ẹ̀yin kọ́ lẹ bí mi.
Àwa la bí ọ, àwa sì kọ́.
Rọmọtúmọtú ugbẹ́dúwẹ́wúyẹ rọrọrọ báyìí. Ujeje wúyẹ kweba kweba idaye. Papa Yesu egbò mbẹ́nà.
Ọ̀sẹ̀.
Kókó yéyé. Bàbá yé ti mú gẹ̀dẹ̀ mu tọ́bí ó gbọ́ mọ́túmọ́tú.
Ọ̀sẹ̀ rọ. Ìmọ̀ òmùná tó bá fẹ́ kọ́ mú un rà á rí. Èyí tí ò fẹ́ kárí wọ ẹnìkan ò lè rí. Afẹ́fẹ́ ò ní fẹ́ kó bá kagi ọkọ. Má bọ̀.
Ẹ gbà mí. Kókó yèyé.
Káàbọ̀.
Kókó yèyé.
Kúrè.
Kókó yèyé ìpòpò yá.
Ìbẹ̀rẹ̀ ayé ògún gẹ́gẹ́ lórí fáfẹ́ tí èsì tán kú. Ẹni tí èsì tán kú. Ó ní fáfẹ́ ní ìlú obìnrin. Níbi tí eégún ti lé akọ wọn kiri. Ìwòrì rẹ̀ kú. Eégún kò gbọdọ̀ ní babaláwo. Ìwòrì rẹ̀ kú. Eégún kò gbọdọ̀ ní babawo. Ó sì
Kókó yèyé.
bójútó.
Ìkókó yè. Ìwọ ó máa gbé. Ìkókó yè o. Ìkókó yè.
Ìwòyà wòyò. Ìwòyà wòyò. Ìwòyà wòyò. Àrùn ìrẹ̀rù kó mọ̀ sọ. Ìwòyà wòyò. Wẹ́ẹ́ gbẹ̀bí ewúrẹ́. Ìwòyà wòyò. Wẹ́ẹ́ gbẹ̀bí àgùntàn. Ìwòyà wòyò.
Wo ìwọ ó máa gbin ni o. Ìwọ ó máa gbin ni. Ó yá. Ẹ̀hẹ́ ó yá. Ó yá. Ẹ̀hẹ́ ó ti délẹ̀. Ó ti bímọ. Ìpà. Kókó yèyé. Kókó yèyé. Kókó yèyé. Kókó yèyé.
Ó sè.
Ikú yàyà.
Ó ti bímọ.
Ó ti bímọ.
Ìwòyà.
Kókó yèyé. Ipò yà.
Ipò yà. Ó ti kú.
Ó ti kú. Lákin ó ti tó. Ìwọ ọmọ adarí wurun nù. Lákin.
Wá wo balógun tá à ń wí yìí. Ìpá para rẹ̀, ó rò pé òun pajá ni. Torí ìlú bàbá rẹ̀ tó parun tí o mọ̀, ibẹ̀ ni ìlú ìyá tiẹ̀ náà.
Wá wò ó, ìlú tí a ti bí balógun gan tí ń ṣèlú bàbá rẹ̀, ibẹ̀ la ti bí bàbá tiẹ̀ náà. Bẹ́ẹ̀ ni, bàbá tiẹ̀ òun kọ̀ lọ tulẹ̀ ní ìlú tí a ti bí ìyá balógun ni.
Ṣọwárí ìwọ pẹ̀lú balógun ni.
Ẹ ti di sósó méjì tí ò gbọ́dọ̀ fojú kanra wọn.
Bẹ́ẹ̀ ni, ṣóńṣó méjì ni yín tẹ́ ẹ̀ gbọ́dọ̀ fojú kanra wọn.
Èmi àti Balógun a gbọ́dọ̀ fojú kojú.
Bẹ́ẹ̀ ni, èèwọ̀ ọbẹ̀ ni ẹ gbọ́dọ̀ fojú kojú.
Adéjọkẹ́, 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 kí ni ń ṣe ọ́? Láti bí ijọ́ mẹ́ta mo ti ń ṣàkíyèsí rẹ nínú ilé ẹ̀ ń ṣé kìí sì ṣe pé wà tí bàbá rẹ jà.
Kì í ṣe pé mi àti bàbá mi ní aáwọ̀ kankan, àmọ́ láti bí ọjọ́ mẹ́ta sẹ́yìn ni mo ti gbúròó Lákin. Mo sì ti lọ́lé wọn, mo ti pàtẹ́wọ́ pàtẹ́wọ́, mi rẹ ní jẹ́ mi ní o.
Àtẹ̀wọ́ bíi ibo o.
Nǹkan tí mo fẹ́ jẹ́ kó yé yín ni pé mo ti lọ́lé wọn, mo kanlẹ̀kùn kanlẹ̀kùn, mi rẹ ní yọjú sí mi. Tó bá sì jẹ́ pé mo ṣẹ̀ ni, ṣe bá sì pè mí á sọ fún mi.
Ẹ wà wá ṣe sùúrù ni, ṣáwọn ọ̀rẹ́ yín kankan ò sí mọ́lé rẹ̀?
Ẹ wò, ibi tí wàhálà wà gangan nìyẹn o. Kò sọ̀rọ̀ ẹ̀mí kankan tó mọlé ẹ̀. Èmi nìkan náà ni mo mọlé Lákin, mo sì ti débẹ̀ mi ò rí. Bó ni mo fẹ́ wá sí?
Ó ṣe sùúrù ni, bóyá Lákin rìnrìn àjò tí ò sì fẹ́ sọ fún ọ kójú má bàa rú ọ. Dákun ọkọ mi, dákun, ṣùgbọ́n.
Ìyá wa.
Ó ẹ sọ ẹ ǹlẹ́ o, ṣé ò sí?
Ẹ kọ́ má bàa sí ni, ìyá wa ló lálejò.
Àlejò? Níbo làlejò náà wà?
Ẹ àní mo ní ó dúró dè yín bẹ́ẹ̀.
Mo tó sì fẹ́ torí rẹ̀ para rẹ̀ rẹ́ o.
Ẹ ǹlẹ́ o, àti ń bọ̀.
Ẹ ṣé. Adéjọkẹ́ ọ̀rẹ́ mi.
Ṣé pé wọ́n ló ń béèrè mi?
Èmi mò ń béèrè rẹ̀. Mi ti tó bí ijọ́ mẹ́ta tí n ò rí ọ rárá. Inú ni mo ní kí n wọ́ ọ wá, Adéjọkẹ́.
Ìyá mi rẹ̀ ńkọ́?
Ó wọ́n wà. Àmọ́ Adéjọkẹ́ tí àmọ́ ṣé tó o bá tiẹ̀ wà rí mi, ṣé kò yẹ kó o béèrè mi ní Adéjọkẹ́?
Wo, wọ́n bínú sí mi ọ̀rẹ́ mi, òkè yìí ni òjì arókè tòun, wọ́n bínú.
Dáadáa o, mi ń bínú, ọ̀rẹ́ mi ń bínú.
Ṣọ́ wọlé?
Òun ò wọlé.
Ṣé ọtí à ń bínú ni?
Dé máa lọ.
Bàbá mi, ìyá mi, gbà mí. Ọ̀rọ̀ ọ̀rọ̀.
Lákì, Lákì, wojú mi, kí ló ṣe ẹ́? Ẹ tá ń bẹnu ọ̀bà o. Lákì, wojú mi. Mo gbé, mo gbé. Ẹ gbà mí o, ẹ gbà mí o. Lákì, Lákì, ta ló wà nú ọ̀bà? Ẹ gbà mí o. Ẹ̀jẹ̀.
Ẹ̀jẹ̀ tó rí hùn, ìwọ náà ti dobìnrin nù o. Dákun torí Ọlọ́run, má bọ́kùnrin ṣeré o. Bó o bá ibọ́kùnrin ṣeré pẹ́rẹ́, oyún dénú. Ọlọ́run mo dúpẹ́ o, ẹlẹ́dàá mi mo dúpẹ́ tó jẹ́ kọ́jọ́ òní oṣojú mi. Adéjọkẹ́, dákun mo fọlọ́run bẹ̀ o, má bọ́kùnrin ṣeré o.
Mo ti gbọ́ ìyá mi, ẹ ṣeun.
Wèrè ló bá ilẹ̀ mọ́ bọ́ lónìí. Ilẹ̀ ṣe mọ́ ọ ló dáa. Níbo ló ń lọ, níbo ló ti ń bọ̀?
Tó o gbọ́n tó bí ọ ni.
Ọ̀dà kò burú, mò ń bọ̀ láti ìlú wa, mo sì fẹ́ lọ rí ọ̀rẹ́ mi Adéjọkẹ́ nílùú.
Wá gbọ́ ọ, látòní lọ, a fẹ́ rí ẹsẹ̀ rẹ kankan nínú ìlú wa mọ́, torí àmọ́ mi tó sú ọ.
Òótọ́ ọ̀rọ̀ ló sọ fún ọ̀hún.
Ó gbọ́n tí wọ́n sọ fún àbí ò gbọ́? Sórí rẹ̀ ò burú, sórí rẹ̀ ò dàrú, sọ́ọ̀ ya wèrè, ṣé wọ́n gbé ọ ṣépè?
Ó ní sọ́rí rẹ̀ ò burú. Ó ní sọ ìyàwó ṣé tí ń dún ọ̀gbọ́n tó wí.
Olórí rẹ̀ ò pé, olórí ẹ̀ burú.
Wọ́n ní ń bá wí tí ń dún ọ̀.
Ó jà ó jà
Ẹ mo gbé o, ọlù mi pa o, ọlù mi pa o, ẹ gbà mí o, ẹ gbà mí o, mo gbé o, yé, ó bá yé mi jẹ, mo gbé o, yé jọ, ọ, yé, yé, wọ́n fún mi lálù, mo gbé, mo gbé, yé, yé, mo kú ọ, mo kú ọ, yé, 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 yé.
Ó jẹ́ ẹ̀fíra yín lẹ̀, ó yẹ ó yẹ.
Yé, yé.
Kóòtù yìí.
Ìyá wa. Ìyá wa.
Ẹ ǹlẹ́ sí dáadáa ni. Ẹ káre yọ̀dà fún yín o. Kí ló dé tẹ wá sọra yín dalùpàmọ́kù lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà tẹ wá ń lura yín?
Ọmọkùnrin ni àmọ́lé rẹ̀, àmọ́ ẹyẹ tó sú, àmọ́ bóyá àwọn ẹni kó má sì da inú ìlú wa irú láfi ní kó má wọnú ìlú wa ìmọ̀.
Ìyá wa. Ìyá wa, ṣé ẹ̀ mọ èmi ni?
Mọ̀ mọ̀ ọ́.
Àárín inú ìlú wa ìrí àti ẹ̀rí rí sójú rí rárá.
Bẹ́ẹ̀ni ìyá wa.
Torí ìyún lẹ ṣe wá ní pé lẹ fi ń bí léèrè ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni ìyá wa o. Torí ẹ̀ ni o.
Ẹ wàá mọ ọmọ èyí nínú ìlú.
Àmọ́.
Ṣé gbogbo ẹni tó bá jẹ́ aráàlú náà lẹ fẹ́ mọ̀ tán ni? Àti pé bẹ́ẹ̀ bá tiẹ̀ rí inú ìlú, bẹ́ẹ̀ bá sì rí, kí wàá ní wàhálà tẹ́ ń fà báyìí? Ṣé rí ìyọnu tẹ́ fẹ́ kóra yín sí báyìí? Ọmọ tẹ́ ń wò yìí, ọmọ tèmi ni. Ọmọ àbúrò mi tí bẹ́ẹ̀ lu ayégún ni. Èmi ní mọ̀ wá wà.
Ẹ má bínú ìyá wa o.
Ẹ má bára yín jà mọ́ o.
Ẹ má bínú.
Ẹ káre láì. Ọyẹ ẹ máa lọ.
Ọlá yìí ló jẹ ìyá wa o.
Ẹ máa lọ, ẹ máa lọ.
Ọlá ìyá wa ló jẹ o.
Ọlá ìyá wa ló jẹ́ o. Ọlá ìyá wa. Tí ẹ bá sọ ọlá ìyá wa, wò ó.
Orí nǹkan ẹni wọ́n bá ń kú mọ̀ mẹ́fà tó ní kankan ọ̀bá òun. Kálẹ̀ ti lura yín pa ní àyín ni gbogbo náà dandan tẹ́ ń wí rẹ̀ mọ̀ wí. Ẹ̀yin Fáfúnkẹ́, ìwọ náà sùn síwájú. Ọ̀kàrẹ̀ láì. Ǹlẹ́ o ọmọ mi.
Ìyá wa.
Òjòdú olóró, òtóróró pẹ̀lẹ́ ọmọ àpàṣà. Ṣebí àpàṣà ni wọ́n ti bí ọlọ́mọ. Eyín tó rorò la fi mọ ń tó rorò, ń tó rorò la fi mọ ń tó rorò. Mo mọrúkọ tó ń jẹ́, mo sì mèwọ̀ rẹ. Ọlátẹ́rẹ́ lorúkọ tá à ń pe win inú igbó. Ọládùgbẹ̀ lorúkọ yeye tó bí ọlọ́mọ. Ìwín dè yìí lábá igbódiwìn.
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Àbírọ́ ni?
Kò sí rọ́ńbẹ́ ìyá wa.
Dìde sókè.
Ẹ ṣeun ìyá wa.
Sórí ọjọ́kíjọ́ tó o bá ti wọnú ìlú wa ìwá, tí wọ́n bá ti ń bi ọ́ léèrè pé ta lọ wá wá, mo sọ pé mi lọ wá wá.
Ẹ ṣeun ìyá wa.
Ṣó ti gbọ́?
Ó ti yé mi.
Ọyá tẹ̀lé mi ká lọ. Ọkọ ìlú, kára ó lé o.
Ẹ ṣeun.
Ẹ ọ̀tún.
Mò ń jẹ́ yín.
Mo kí ẹ̀yin náà o.
Ẹ ṣeun.
Ẹ kú ẹ̀tọ́ ìlú o.
Ẹ ṣeun.
Àwọn onílé ọmọ bá a ṣe. Ẹ ọkọ ìlú, mo ti béèrè yín gbàgede lọ́hùn. Àwọn ọmọ wọn wá jóyè mi pé àgbàlá ní àyín lẹ́wà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lẹ́yìn àtọ̀tún lẹ́wà ń bẹ́. Mo wá ní kí n kúkú fọkànkan pẹyẹ méjì. Ntọ́tún náà lè gbọ́ sí ni tí mo fẹ́ bá yín sọ. Ẹ̀yìn ọdún èwe ti súnmọ́. Mo wá ní kí n wá yọjú sí bẹ́ẹ̀ ṣe sọfálágo kí wọ́n lago káàkiri àárín ìlú, kí gbogbo àwọn èèyàn kan máwọn ọmọ wọn wá ká ṣèwẹ̀ fún wọn kójú owó tó rọ́dún. Òun náà mo ní kí n wá rí yín fún wọn.
Ẹ dákun ìyá Ọ̀ṣun, ọdún èwe ti súnmọ́ náà nù.
Ìgbà mélòó?
Nígbà wo la ṣe kánná?
Kélédùn ọmọ ọjà ṣàìsàn ni. Àmọ́dún ò jìnnà kẹ́ni mọ́ mébùsùn jẹ́ ẹ̀. Ó ti pé náà ni. Bí kádìjú ká láì náà ni.
Èèwò ẹ̀yìn ọjọ́ mẹ́jọ méjì méje méjì 30 ọjọ́ 30 ọjọ́. Ó ti pé 12, ẹ gbà mí o. Lẹ́nu ká dijú ká yájú.
Ìgbà mélòó?
Olúwo ṣe Elédùà ó ṣeun o.
Kàní kélédùn ọmọ fàìsàn sí á.
Tó bá rí bẹ́ẹ̀. Ń pè aláago kan laago káàkiri gbogbo ìlú pé tó ọdún èwe ti dé o, ó sì di dandan kájọ sí náà ni. Àmọ́ ẹ̀yin ìyá Ọ̀ṣun ọ̀tún, ọjọ́ wo lẹ lérò pé a lè mú tí ó yẹ wá?
Bàbá mú ọjọ́ 21 lónìí nǹkan, yóò bọ́ sí ọjọ́ ọ̀sẹ̀ Ọ̀ṣun gangan. Bàbá tí ń sọ̀sẹ̀ tán lódò báyìí, á káwọn èwe, á sì ṣèwẹ̀ fún wọn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ọ̀tún àbíbò ni.
Ẹ wíire.
Bá a ṣe ṣe náà nù. Ń wàá paláago, ẹ bá ti ń dìde ní àyín, ń paláago pé tó Máa laago káàkiri gbogbo ìlú pé tó ọdún èwe ti dé o, a sì gbọ́dọ̀ jọjú péjú ṣe náà ni. Elédùn ọba ṣe alálẹ̀ lé ọba wa ṣe o. Ẹ ṣé mo dúpẹ́, ẹ kú àdúrótì, ẹ ṣé mo dúpẹ́ lọ́wọ́ yín gan ni.
Ìyá Ọ̀ṣun, ẹ dàgbà, ẹ dògbò.
Àṣẹ, àṣẹ.
Ẹ pẹ́ fún wa, kéwékéwé ò ní kó a lọ́mọ.
Àwíṣe àfọ̀gbóhùn.
Àwọn ọmọ wọ́n dàgbà, wọ́n dògbò, wọn ó tà gbà, wọn ó tó ń tágbà ń ṣe. A ẹ mọ̀ ṣéun, Èdùmàrè ó ṣe o, ẹlẹ́dàá wo ṣe o.
Àwa náà dàgbà, á fọwọ́ pẹ́wọ́ àfẹ̀rìgì jóbi, a ní tètè kú.
Ẹ ṣeun.
Tọ́ ẹ ṣeun o.
Ẹgbẹ́sẹ̀ ńlẹ̀ ìwé elérìn náà díẹ̀ tó máa rìn bí ìbàlẹ̀ pé kínní.
Bàbá wa, bàbá yìí la fẹ́. Àti tó lówó àwọn àgbà tó ní pé ẹni àwa lọ ọ̀nà làákò.
Ó pa mi.
Bàbá wa náà Balógun ló ní wí fún yín pé ọ̀rọ̀ táwọn àti yín jọ sọ mọ́ ní kíní wọn ti wà ńlẹ̀ ní ìsinísìn ìpè kẹ́ ẹ máa bọ̀.
Èyí ò ní ṣeé ṣe mọ́. Omi òní lọ́dún wí àwọn èwe ọ̀dọ́ yóò sún, mo sì ń ká ọmọ mi lọ báyìí. Tó bá ṣeé ṣe kí n má ètè dé, èyí yọjú sí ẹ. Tí ìgbà tí ò bá ti wá yá mi, àyẹ́kọ́ lọ́la ẹgbẹ́ lẹ́nu jẹjẹrẹ.
Bàbá wa.
Ẹ já lọ bá ń jíṣẹ́ fún bàbá bẹ́ẹ̀.
Bàbá wa.
Pé ojú ń kàn mí.
Bàbá wa.
Ẹ̀rín lẹ́yìn lẹ́yìn tọ́mọ yìí.
Tèmi tó tara yín náà ni èmi tèmi.
Ẹ̀yin ọmọ yìí, ẹ bọ́yìn, ẹ bọ́yìn, ẹ bọ́yìn, ẹ jẹ́ ibi à ń lọ.
Ìyá wa o, ìyá wa, ẹ kú ijọ́ mẹ́ta.
Ẹ̀gbọ́n mi ń kọ́.
Wọ́n wà. Bàbá náà ń kọ́.
Dáadáa làwọn náà wà.
Bàbá Balógun wọ́n ní ẹ fojú kà wọ́n ní ìsìn ní ìsìn lórí ọ̀rọ̀ àsọpàtì àwọn.
Ọ̀rọ̀ àsọpàtì ẹ̀gbọ́n mi. Ṣé wọn mọ̀ pọ́nì láàrin ẹ̀kọ́ mọ́ lọ́dọ̀ yóò sùn lọ wẹ̀ ni? Èmi ń kọ́ àwọn ọmọ mi rè wẹ̀ lọ́dọ̀ yóò sùn o. Tí n bá dé, bí n bá ráyè, n ó wọ̀dọ̀ wọn, bí n ò sì ráyè, bá bá ríra wọn mọ̀ fún un lábọ̀.
Ìyá wa, ìyá wa.
Ẹ̀yin ọmọ, ẹjá lọ, ẹjá lọ, ẹjá lọ jàre.
Ìyá wa.
Ẹ wo.
Ìyá wa. Bàbá wa Balógun tiẹ̀ ti wá bàjẹ́ lọ́wọ́ àbúrò wọn tó báyìí. Ah! Ó ga o.
Balógun, ẹ dákun, ibẹ̀ rí mi lọ́mọ kékeré kẹ́ ẹ tó gbé mi sípò bàbá mi, ẹ sì wá pè mí lọ́mọ èké náà ló jẹ́ ẹ wá bá mi. Ṣé ẹ wá rí tí mò ń rí yìí àti tí mò ń gbọ́? À ó mọ̀ lè ìdínú tí mo fi wá sọ fún yóò ti yé yín o.
Ṣé inú ìlú yìí ṣé mọjọ́ méke ńlẹ̀ yìí ni? Àwò ajá ni wọ́n ní ó gbọ́dọ̀ gbàgbé olórí, àgùntàn gbọ́dọ̀ gbàgbé eléèrè bí ẹ sì jẹ́ranko tó. Àwọn aráàlú yìí ni mò ń ṣoore fún, kí ló wá mú wọn tó jẹ́ pé ibi ni ẹ fi ṣe àdápadàbọ̀ ẹ̀san oore fẹ́mi. Àwọn aráàlú èsè kọ́kọ́ fi abẹ́rẹ́ gúnra wọn wò náà wọ́n tó fi gọ́mẹyẹ, wọ́n lè mọ̀ pé bí ṣe ń sọmọ èèyàn náà ní sọmọ ẹranko. Lóòótọ́ lórí ọmọ tuntun gbà kó tí ó tẹ̀yìn ẹ̀ jáde lẹ́nìkan kan ọmọ. Ìyá Ọ̀ṣun àti baálẹ̀ ẹ dá sojúrú àwa mẹ́tẹ̀ẹ̀ta ńgbọ̀ bá tásìkò àwọn aráàlú yìí wọ́n fojú ara wọn rí ẹni ibi láàrin àwa mẹ́tẹ̀ẹ̀ta.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ là pàmùkùrù pẹ̀lẹ́, n tá a bá fi ó bàjẹ́ ó ní bá a ṣe é ṣe. Ẹ dákun.
Ẹ̀bì ọmọ sí ń bẹ, ìgbàgbé ó ti ré bá ń tọ́ kọjá lọ. Ó rò mọ́ sọ́kò mọ́ sọ́kò, ó ní tó mú lọ ìwọ̀n sọ kálukú gbàtàrí ẹ̀ sá ni. Àwa mẹ́tẹ̀ẹ̀ta ńgbà tí ó bá tásìkò àlà yóò fòkú ọ̀lẹ́ hàn bí kún ló lóko bí pàkúté ni ó di inú ìgbẹ́.
Balógun, ogun mọ̀rẹ́.
Ẹ̀yin àwẹ̀yẹ, ẹ̀yin wẹ̀rí ọ̀la ẹ yege o, àwẹ̀gbó orí ẹ̀yin àwẹ̀yẹ.
Ẹ̀yin èwe, ẹ ti wẹ̀wẹ̀ tọdún yìí o, ẹ̀yin lè ṣàwẹ̀ mọ́. Ẹ ti wẹ̀ lọ́dún yìí o, orí yín ó kànkè, orí yín ó gbó. Ẹ mọ̀ pé àwẹ̀gbó orí ẹ̀yin àwẹ̀yẹ o, àwẹ̀gbó orí ẹ̀yin àwẹ̀yẹ, ẹ̀yin wẹ̀rí ọ̀la ẹ yege.
Rẹ tẹ̀ méjì mo pè ọ́. Ó gbé àtẹ̀lódù tó lókun bá wálé ayé. Akúwín lẹ̀gbọ́n, apàjùbà kanlẹ̀ àwọ̀ òréré gbó. Bí ó sí àtàpàkò bí ìlagbà lọ́wọ́ rí. Adé fún ìwọ olókun ṣẹ̀ní adé lọ́jọ́ tó ń tìkọ̀lé ọ̀run bọ̀ wálé ayé. Ẹbọ ire gbogbo ni wọ́n ní kó wá ṣe. Olókun gbọ́ rírú ẹbọ níbẹ̀ ó rú. Ẹ̀yin èwe ti gbọ́ rírú ẹbọ níbẹ̀ ẹrú ti yín o. Omi òróró alákànní sàn tara sàn tara. Adé fún ìrẹ̀ tí ń tẹ gbígbóná. Ire ọmọ tẹ gbígbóná mọ́ nílẹ̀ yìí o. Ẹ̀rọ pẹ̀sẹ̀ ní rẹ̀ tẹ̀.
Àwẹ̀gbó orí ẹ̀yin àwẹ̀yẹ. Àwẹ̀gbó orí ẹ̀yin àwẹ̀yẹ. Ẹ̀yin wẹ̀rí ọ̀la ẹ yege o. Àwẹ̀gbó orí ẹ̀yin àwẹ̀yẹ. Àwẹ̀gbó orí ẹ̀yin àwẹ̀yẹ. Ẹ̀yin wẹ̀rí ọ̀la ẹ yege o. Àwẹ̀gbó orí ẹ̀yin àwẹ̀yẹ. Wẹ̀rí ọ̀la ẹ yege o. Àwẹ̀gbó orí ẹ̀yin àwẹ̀yẹ. Àwẹ̀gbó orí ẹ̀yin àwẹ̀yẹ. Ẹ̀yin wẹ̀rí ọ̀la ẹ yege o. Àwẹ̀gbó orí ẹ̀yin àwẹ̀yẹ. Ẹ̀yin wẹ̀rí ọ̀la ẹ yege o.
Àwẹ̀gbó orí ẹ̀yin àwẹ̀yẹ. Àwẹ̀gbó orí ẹ̀yin àwẹ̀yẹ. Ẹ̀yin wẹ̀rí ọ̀la ẹ yege o. Àwẹ̀gbó orí ẹ̀yin àwẹ̀yẹ. Àwẹ̀gbó orí ẹ̀yin àwẹ̀yẹ. Ẹ̀yin wẹ̀rí ọ̀la ẹ yege o. Àwẹ̀gbó orí ẹ̀yin àwẹ̀yẹ. Àwẹ̀gbó orí ẹ̀yin àwẹ̀yẹ. Ẹ̀yin wẹ̀rí ọ̀la ẹ yege o.
Àbọ̀ mi rèé o. A ti ṣèyí lọ́dún yìí o. A tún máa lé sí lọ́dún mi. Ọdún tó ń bọ̀ á pọ̀ jù báyìí lọ. Àrùn ò ní gbà wọ́n mọ́ wa lọ́wọ́. Orí wa kọ̀kẹ́ o. Àbọ̀ mi wá rí ẹ̀jẹ̀ lọ jíṣẹ́ fún ìyá wa.
Àwẹ̀gbó orí ẹ̀yin àwẹ̀yẹ.
Bó o lára rẹ ilé ọ̀rẹ́ mi, ẹ̀bẹ̀ tí mo fún ọ tí mo ní òfin máa pọ̀ ọmọ ẹ̀ lára, báwo tó o fi pa láà ni?
Mo fi ń pa làwọn ò rí yàtọ̀.
Ẹ á kúkú rí yàtọ̀.
Àṣẹ o.
Elédùà ó jẹ́ àrí yàtọ̀.
Àṣẹ o.
Ó tọ́jú rẹ̀.
Ìyàwó ẹ kú ìjókòó. Adéjọkẹ́ pẹ̀lẹ́ bò lára rẹ̀. O ṣeun, ṣeun, mo dúpẹ́. Adéjọkẹ́, dákun dìde ńlẹ̀ wàá máa gbó rẹ̀.
Ilé ọkọ mi.
Ó yá, adé ọkọ mi. Ó yá. Adéjọkẹ́ ò sì dákun.
Má bì í, má bì í.
Yéè, ọ̀rẹ́ mi, ẹ sì gbà mí, ẹ dákun, ẹ ṣàánú mi. Ó yá, mu tó mu.
Ara rẹ̀ ó balẹ̀.
Àdùnní, níbo lẹ bá mi gbúròó Abílákin mi sí?
Àràbílákin.
Ẹ̀yin ẹ dákun bọ̀rẹ̀ ń gbogbo yín. Kí ló dé tẹ̀ mọ́ bí ilé Abílákin débi tẹ́ bá ń bá wa lọ? Ẹ dákun, ẹ ṣàánú mi.
Ìyá wa Adéjọkẹ́ kò ṣe sí mú ọ̀kan nú àwọ̀ ọ̀rẹ́ rẹ̀ lọ́lé Abílákin.
Ẹlẹ́dàá mi o.
Ìyá Adéjọkẹ́, ẹ jẹ́ kára rẹ̀ ó balẹ̀. Tára rẹ̀ bá balẹ̀, ṣèbí àwọn ọ̀rẹ́ làwọn mẹ́tẹ̀ẹ̀ta wọn á sì wá Abílákin lọ.
Ibi bí ò bá lọ gan kò dágbomu débi tí ó lọ tára rẹ̀ ó fi lé. Ẹ dákun, ẹ ṣàánú mi.
Yọọ máa gbé oya sọ gbé fún gbé fún gbé fún.
Ẹ wá dákun.
Ìyá mi. Àdùnní, ẹ bá mi wá Bílákin mi lọ. Bẹ́ẹ̀ bá rí i, ẹ bá mi sọ fún pé ọkàn mi ń ṣàfẹ́rí rẹ̀, pé mo ṣàárẹ̀. Ẹ bá mi wá Bílákin mi lọ.
Pẹ̀lẹ́ Adéjọkẹ́.
Ẹ dákun, ẹ wá bá ń bẹ torí Ọlọ́run.
Ilé ọkọ mi, ó yá mu àgbo rẹ̀.
Mú. Abilákin.
Adéjọkẹ́.
Abilákin. Abilákin dúró! Ó ti dúró, èmi ni Adéjọkẹ́.
Adéjọkẹ́, Adéjọkẹ́, Adéjọkẹ́ dìde! Adéjọkẹ́, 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 sí òsì, Adéjọkẹ́.
Bílákin, èmi ló dé tó ń ṣe báyìí fún mi?
Adéjọkẹ́, má bínú. Adéjọkẹ́, kì í kúkú ṣe pé mò ń sá fún ọ, àmọ́ lẹ́yìn ìgbà tó wá sílé wa, bàbá mi sọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ fún mi lórí ọ̀rọ̀ bàbá rẹ Balógun. Kódà wọ́n jẹ́ kó yé mi pé bá a bá réjò nílẹ̀ báyìí tí bàbá rẹ dúró báyìí, ká kọ́kọ́ pa bàbá rẹ ká tó péjò. Kódà wọ́n jẹ́ ó yé mi pé bàbá rẹ burú pọ̀. Bàbá mi tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn, wọ́n lémi àti bàbá rẹ a gbọ́dọ̀ fojú kojú báyìí torí pé ó léwu. Ìdí nù.
Abájọ náà lọ́jọ́ náà tó wá sílé wa, ìwà bàbá mi fi hàn wípé.
Adéjọkẹ́, tí ẹ dúró náà, ṣé o kì í bá bàbá rẹ sọ̀rọ̀ lórí àwọn ìwà ọ̀dájú tí bàbá rẹ máa ń wù àti wá àfẹ́mí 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 nìkan? Tí ẹ dúró náà, ǹjẹ́ o jẹ́ mọ̀ pé bàbá rẹ òun ló pààyàn Ọ̀ṣun?
Rárá o, bàbá mi tí mo mọ̀ kò jẹ́ pààyè Ọ̀ṣun.
Ṣé wàá máa purọ́ fún ọ ni?
Abilákin, a ní bàbá mi ò lè pààyè Ọ̀ṣun, àmọ́ tó bá wá rí bẹ́ẹ̀, ẹ̀rí wo ló ní?
O ṣeun, bàbá rẹ ló pààyàn Ọ̀ṣun.
Ọ̀ṣun Fúnkẹ́ àtiwọ́ Ọ̀ṣun Kẹ́mi, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo mọ bá yín sọ, sẹ́rí téèyàn bá gbé lọ́wọ́ báyìí, èèyàn máa mọ iyì rẹ̀ ni.
Ó ìyá mi. Ó ìyá mi.
Béèyàn bá mọ iyì rẹ̀, bí nǹkan bá fi bọ́ sọnù lọ́wọ́ èèyàn, ọ̀tán nù. Ṣe rí ìyá mi ògbénú kòkò ṣàwo omi tá à ń sìn yìí, kọ́lọ́ńbó ẹja ńlá tí ń danú búrú, ìkòkò dú tá a fi bò sálà rẹ̀, ìkòrò tí ò ní jẹ̀bẹ̀jẹ̀bẹ̀ ní bómi lọ tiẹ̀ rere. Ṣe rí béèyàn bá sìn lójú méjèèjì, yóò máa ṣègbè lẹ́yìn èèyàn ni. Kò sí ní tẹ́ ẹ fẹ́ tí ò ní ṣe fún yín. Ṣé wàá rí kòkò tẹ́ ń wò yìí? Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, omi ẹ̀rọ ní bẹ́ńbẹ́. Ṣe rí omi tí ń bẹ́nu rẹ̀ báyìí, báláboyún bá mú yóò bí wẹ́rẹ́, bí àgàn bá mú yóò tọwọ́ àlàbò sùn, bọ́mọ kéékèèké bá mú kò ní rógun gbóná. Ẹ̀rọ pẹ̀sẹ̀ ní tìgbín ni, omi ẹ̀rọ ni o. Gbígbóná ladìẹ yẹ́yin tiẹ̀ bọ́ bá balẹ̀ á dẹ̀rọ̀ pẹ̀sẹ̀ ni, bó ti rí nu. Ṣé wàá rẹ̀ tí ń bẹ́nu kòkò ńlá ìkòkò kejì yìí, gbogbo ibikíbi, yálà nínú ìlú ni o, agbègbè ní àyíká ni o, tẹ́ ẹ bá gbọ́ pé àjàkálẹ̀ àrùn ń ṣẹlẹ̀ ń bẹ̀, tẹ́ ẹ bá ti bu omi tẹ́ ẹ fi wọ́n lẹ̀ káàkiri gbogbo bẹ̀, gbogbo ohun tí ń jájàkálẹ̀ àrùn gbogbo ẹ̀ ó kú ń bẹ̀, yóò dohun gbàgbé pátápátá ni. Gẹ́gẹ́ bí mo ṣe wá ń sọ fún yín, ẹ mọ́ gbàgbé. Ẹ wò ó, ṣe rí bẹ́ẹ̀ bá ṣe ṣe nígbà tí wọ́n bá sí ńlé ni ó túmọ̀ sí bọ́jọ́ iwájú tí náà bá ṣe rí. Torí bẹ́ẹ̀ bá fọwọ́ ẹsẹ̀ mi, torí pé ń bá mi ṣe nísìn, bó bá dọjọ́ iwájú ẹ̀ ní lè ṣe tara yín náà. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ti ń ṣe gẹ́gẹ́ bí iṣẹ́ ti yín, bẹ́ẹ̀ yín náà ṣe ṣe ti ń lọ́jọ́ iwájú nù. Ṣé mọ̀ pé mi ègbélé, ṣùgbọ́n tẹ́ ẹ bá ti kọ́ báyìí, tẹ́ ẹ ti mọ̀, ó ti di tí ń nù o.
Àmọ́ ìyá wa, ẹ dákun, bí wọ́n bá gbé oníwárápá wá tí yẹn ń gbọ̀n pìpìpìpì báyìí, ṣé bómi eléyìí bá tán, a lè bu eléyìí fún un mu tí ó sì ṣe?
Ẹ lè lò àti pómi tó ń wò yìí kì í tán, èsùn ni. Bí n bá ti ń lọ ọlẹ̀ báyìí ni mi ò tún máa sùn sí. Níjọ́ ẹ ti dé, tẹ́ ẹ ti dọ́dọ̀ mi ní àyìn, ṣe é pọn mi bẹ̀ rí ni? Kò lè yé yín, Olódùmarè nìkan ló yé. Bómi ṣe ń wọnú àgbọn kò sẹ́ni ó yé o. Bómi ṣe ń dẹnu kòkò yìí kò lè yé ẹnìkankan. Àfìyá mi ṣẹ̀gẹ̀ṣẹ̀ olóòyà ayùn àwẹ̀dẹ kò tó wẹ̀ mọ́ ọ̀tán.
Ẹ dákun ìyá wa, àwọn ewé tẹ mọ́ já lọ́wọ́ lóríṣiríṣi yẹn, irú iṣẹ́ wo gan làwọn yẹn ń ṣe?
Gbogbo ewé ló níṣẹ́ tiẹ̀. Ní gbogbo ewé pátápátá tó wà ní ayé ló níṣẹ́ kọ̀ọ̀kan tí ń ṣe. Ètè èèyàn báyìí tí ìmọ̀dí rẹ̀ ni ò tí ì mọ̀. Ẹ jẹ́ ní ti kan fi kan ṣàkàwé fún yín. Ẹ wo ewé ewúro amẹ́nudùn tẹ́ ń wò ó. Ṣé mọ̀ pé bó ṣe korò tó, tó yẹ pé báwo ọmọ èèyàn gan bá bàjẹ́ báyìí, á fi ẹnu báyìí, á rùn ju á rùn mú. Tí ẹranko bá ń jẹ ewé ń báyìí, yóò mọ jẹ́ bí ìgbà tí ń jẹ ẹran ni, torí pé oníṣẹ́ tí ń ṣe. Ewé tẹ́ranko bá sì jẹ tó ṣiṣẹ́ lára ẹranko, bọ́mọ èèyàn bá jẹ, iṣẹ́ ìlọ́po ni ó ṣe lára ọmọ èèyàn. Bó ti rí gẹ́lẹ́ nù. Ẹ má fojú di ewé kankan o.
Kò séwé tí ò níṣẹ́ tiẹ̀, ewé gbogbo kìkì ogun ni. Èyí tá a bá mọ̀ òun là ti mọ̀ bó ti rí nu. Ẹ̀yin Ọ̀ṣunkẹ́mi, ìwọ bá ń lọ yẹ̀wù mi, igbá olókun tí ń bẹ ń bẹ lọ rè gbé wá fún mi. Balógun.
Ìyá Ọ̀ṣun.
Sí ò sí o.
Ó sí, ó sí ọmọ rí ẹ̀ sọnù.
Àwọn máa wá kí ń gbà náà.
Wo.
Inú ilé mi.
Mo wọlé tọ̀ wá torótoró ni o. Iṣẹ́ ikú ni mo wá jẹ́ fún ọ.
Àgbẹ̀dọ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Èèwọ̀.
Gbogbo ẹran tẹ̀mí soso ju ojúṣo tèmi báyìí. Kí ló mú ọ tó tú wọn lẹ̀? Ó ti jẹ màálù lónìí, ó dópin ẹran ọ̀fọ̀run ṣèfàjẹ́.
Bẹ́ẹ̀ni ẹ sọ̀hún ìwà títa ni.
Ẹni ó mójúṣo okùn lèmi, èmi náà ló yẹ kí n mà ti tú.
Ó tanra rẹ jẹ. Ẹran tó bá ti sá lọ gbà tèmi, dandan ni kó gbà mí ọgbà. Ìwọ tó bá sọ̀rọ̀ mọ́lẹ̀ ni kó mójú tẹran rẹ. Ẹran tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́ tó bá ti dọ́dọ̀ tèmi ní àyìn, dandan ni kí n túlẹ̀.
Ẹ ọ ti á jẹ màálù ó dópin ẹran nu.
Níwọ náà.
Ẹni ó mójúṣo okùn ló yẹ kó jí ó tù. Apá ńlá ní ẹni gbókó tán náà sọ̀rọ̀ ìrọ̀bọ ní sògùn lágbẹ̀dẹ. Èmi ọlọ́kàkà tiri òkè tí kọlọ́gbò láyà ń lé olúgbè tiri kálá ní wàrún ikú dẹ̀yìn lẹ́yìn àti.
Níwọ.
Àní mólè ká mọ̀ yan. Ngbà.
Irọ́ ni, ẹ̀wọ̀ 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 òrìṣà ikú ìpàtà lọ. Balógun.
Kí n mo wí fún ọ yìí?
Ṣé mo ò ṣépè fún ọ?
Mo wá jíṣẹ́ kú fún ọ ní ọ̀tẹ̀ lọ́mọ.
Ọmọ tí pamọ́ lọ́mọ.
Ọ̀tẹ̀lẹ̀.
Tiẹ̀ ta lónìí.
Èmi.
Bẹ́ẹ̀ ni mo wí fún ọ.
Èmi mo mọ̀ sọ bẹ́ẹ̀.
Wọ́n lọ ta ń tiẹ̀ kọ́ ń dídọ̀ ọwọ́ ganan tó rò pé omi ewé. Ta ló kọ́ wọ ní kíkà ẹsẹ̀ tó rò pé ọmọ wo? Ọ̀pọ̀lọ́ lè mi wájú ẹlẹ́gùsí rẹ bá bá gbìyànjú àti yí láta, ó sì kàn dínú yọ. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Èmi mà ní.
Kání ọ.
Èmi jìgánú gbó kéré wàrọ̀ ní tí jákọ̀ tó dìbò ogun mọ́ yà.
Níbi náà.
Ikú ńlá lèmi tí mo pakú jẹ bẹ́ẹ̀ yẹru wá bá pẹ́ yẹ tiẹ̀ jẹ kì í ṣe wọ̀.
Mo wá rí kó o ti ṣe tọ́tọ̀ fẹ́ kú. Ìwọ ìjì ọmọ pé gùdùgùdù ni mi ò ṣe jẹ́, ọ̀ká ni mi ò ṣe é gbé sápò aṣọ, ìwé ni mi ò lẹ́nu wọn mú jẹ́wọ́, ìgbé ni mi ò nírun àtú, eégún ni mi ò lẹ́ràn adíyín má bá jà rẹ bá lòun ọ̀pọ̀pọ̀ lọ yóò rú sọ lẹ́nu tó bá mú wá lápọ̀ wò ní dà.
Eyín lèmi ń ṣẹgbẹ́ egun tiẹ̀ ìjàkùmọ̀ kì í ṣẹgbẹ́ àpamọ́ lórí ọ̀ká káyé tiẹ̀ ó fi sọ̀rọ̀ àkekèé gbéjà tiẹ̀ kàn sẹ́yìn ológìn ní ìmírẹ́kọjá èkúté ilé tiẹ̀ ń gbàgbà.
Ìwọ wo? Irọ́ lọ pa.
Ọ̀sùn àwòyú awúrẹ́yìn pẹ̀sẹ̀ gómìnlẹ́jì ọ̀jẹ̀tújẹ pẹ́pẹ́yẹ yóò jí ọ tapatapa lónìí.
Lẹ́mi náà.
Bẹ́ẹ̀ ni mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Irọ́ lọ pa mẹ́ta láàrin òkú mi yóò jọ mọ̀ pé ìṣẹ̀lẹ̀ mi sẹ́ kí n tó mọ fádásẹ̀. Ìjà ni mo jẹ́ kí n tó mọ̀ bọ̀ nígbà. Mo ṣiṣẹ́ mo jìyà ní kí n tó rẹ́rù mi dìlé ọlọ́fìrà. Ó dífá fún wọn lẹ́ẹ̀fẹ̀ wọn ní ẹ̀bùn mi kẹ́lẹ́.
Gbọ́nbẹ̀.
Ìjẹ́ jẹ́ gbogbo.
Gbọ́nbẹ̀ ifá ní akẹ́kọ̀ọ́ ọ̀tẹ́mọ̀rìwọ̀ pẹ̀mọ́yẹ ọ̀tẹ́mọ̀rìwọ̀ pẹ̀mọ́yẹ òdìgbò níyẹn kan lọ́sàbá fún ọlọ́gbọ́n mọ̀sán ń ju ẹnu abẹ́rẹ́ rẹ̀ gbòòrò náà wọ́n ka kpọ́rọ́kọ́ jà yín wọ́n gbáyé korí omi wọ́n mú ọ̀jà tí wọ́n fi pa kájà lẹ̀. Ilẹ̀ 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 àmójúlẹ̀ làmẹ́wú ẹgẹ́lẹ̀ àmójúlẹ̀ làmúbòbò àwòdì bí ipa ẹran bá fojú náà ẹfẹ́ yóò di ìsẹ́kọ̀ gbọ̀nà. Ilẹ̀ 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 èmi ò dégbòdewé mo débi ìjà mọ́tẹ́kùn mo pẹ́ lógún títí mo débi ìbọn èmi ò kò jẹ̀gbọ́n kó so tí sẹ́nu ògbọ́jọ adébáfún ní ajé abidẹ wẹ́rẹ́ ní olókun kìràkì tó dòkó ní bòtò sàmọ́lẹ̀ igbó ńlá là á sì kó ẹwọ ipa lọ ilẹ̀ ilẹ̀ àmójúlẹ̀ làmẹ́wẹ́ gẹ́lẹ́ àmójúlẹ̀ làmúbòbò àwòdì nígbà ẹran bá fojú náà fẹ́fẹ́ wọ́n di ìsẹ́kọ̀ gbọ́nà akákalásà ọ̀tẹ́mọ̀rìwọ̀ pẹ̀mọ́yẹ ọ̀tẹ́mọ̀rìwọ̀ pẹ̀mọ́yẹ òdìgbò níyẹn kẹ̀ lọ́sàbá fún ọlọ́gbọ̀n mọ̀sánjọ́ tí abẹ́rẹ́ rẹ̀ gbòòrò náà ọ̀nà ìpàkọ́rọ́bójú ayé wọ́n gbáyé korí omi wọ́n mú ọ̀jà dúdú wọ́n fi pa kájà lẹ̀. Ndé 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 mo fẹ́ rí ọlọ́ọ̀kan mi báyìí ndé. Bọ́sìn.
Ìyá Ọ̀ṣun, Ìyá Ọ̀ṣun, Ìyá Ọ̀ṣun, ayé mọ̀ lé o, ayé nìkan, Ìyá Ọ̀ṣun, Ìyá Ọ̀ṣun.
Abájọ náà. Ẹ lẹ, ẹ ra o. Bàbá mi ò sí nílé, ìyá mi sì ti rodò. Ẹ ǹlẹ́ o. Ayé o. Abilákin, mo fẹ́ kó fọkàn ara rẹ balẹ̀. Fi èmi àti bàbá mi lẹ̀. Ó gbúròó gbọ́, ó dìgbà.
Dúró náà. Adéjọkẹ́, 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 wá àárín, Adéjọkẹ́.
Adéjọkẹ́, lónà kí ni ju ọ lọ́wọ́ tí èfi jólẹ̀ láàdìn ọkọ̀ oṣù irú ọmọ wo lọ fẹ́ yà? Ìyá rẹ̀ ń bẹ́ bí ó sùn sí òfin wàhálà pa tèmi ti jẹ́ tó fi wàhálà pa mí. Mo ní wọn mọ nǹkan kan nú tó ń bi mí kò yé mi, ń wọ́n mọ̀ pẹ́.
Balógun, irọ́ báláwo ni wípé ẹ mọ̀ kankan nípa ikú ìyá Ọ̀ṣun àtọmọ ẹ̀.
Mo mọ̀ lógo, mo mọ̀ dáràn. Ìyá Ọ̀ṣun, èmi ló ń bi pé mo mọ̀ ń pàkú ìyá Ọ̀ṣun tí ẹ̀ dúró ẹ gbogbo abúlé tó yí mi po ní àyín lábàsábà tí wọ́n bá gbọ́ pé ntọ́mọ mi ń fẹnu sọ̀rọ̀ ojú kí ló fẹ́ máa fi wò mí bílẹ̀ bá mọ́ ẹ ọmọ pé ògiri létí èèyàn ní ń jẹ́ bẹ́ẹ̀, etí ọba ń lé etí ọba lóko èèyàn ní pẹ̀lú èmi bí ẹnìkan wọn máa ń pa kú ìyá Ọ̀ṣun kankan o.
Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé mo ní ẹ̀rí tó dájú wípé ẹ̀yin lẹ pa àwọn méjèèjì.
Wo ọ̀yà wọlé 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 wọlé, n ò lè jẹ́ wọn ó di ọmọ mi, n ò lè gbà kí wọ́n kàn léyìn ọ̀kan. Ọ̀yà wọlé wọlé wọlé, tó bá jẹ́ mi bàbá rẹ, ọ̀yà wọlé wọlé kọ́ lọ́ọ̀rẹ́ sùn. Abẹ́ ìwà gbà mí. Ìṣòro ti pàdé dá òfẹ́ mọ́ lájà. Ṣé kìí ṣe pé ológìní ọmọ ti gàjà ojú rẹ̀ tó lé tó kó báyìí? Àbírú eléré ọmọ wo lọmọ yìí? Àwọn ò fẹ́ ya orí mi èwo ní í ṣe báyìí ó. Dídá dídá, mo wá wọ̀rọ̀ kọ́ fi ṣàdá, mo wá wọ̀rọ̀ kọ́ ṣàdá. Adéjọkẹ́, ọdọọdún làárọ̀ rógbó, ọdọọdún làárọ̀ àwùsá, àmọ́dún ò ní dun ká mọ̀rin tuntun lórí àtẹ. Bọ́dún bá ti ń dún báyìí pèrègùn amáwọ̀ tuntun bọ̀. Àwọ̀ tí tòótọ́ bá mú wáyé tòótọ́ mú rọrùn, ọmọ aráyé ò ní bọ̀ láwọ̀ jẹ́. Bá a bá bẹ́ tí ọ̀gẹ̀dẹ̀ lóòrọ̀ kó tó di lálẹ́ yọ yọ̀ lágbà tuntun ni. Ọ̀sàmọ́dún ìṣù ọmọ jìnnà fún ọ jẹ. Ó rí ọdún ọdún ní tó ṣe lọ́dún yìí, igba ọdún ọdún kan ní ọ̀jẹ̀. Àníkún ọlá, àníkún owó, àníkún eré gbogbo yóò máa jẹ́ tiẹ̀. Ò ní rí gbé sọnù bí ò ṣe bí ọmọ. Tìlù tìfọ́n ni mo fẹ́ ya rẹ̀ ńgbà tí wọ́n fẹ́ ya rẹ̀. Balágbẹ̀dẹ ni bàbá ìyá rẹ̀, kọ̀làkọ́ságbé ọmọ ọlá lèmi. Nílé ológun ni wọ́n ti bí mi, kékeré mo ti mórí ajagun jẹun wálé ayé. Ńgbà mo wá pé wọ́n fẹ́ ya rẹ̀, àwọn kan pé ha ẹ̀rù ní ń bà wọ́n. Ìbí ìyá rẹ̀ ọ̀hún lórí bó ṣe rí gbẹ̀múgbẹ̀mú yìí. Nínú ọlá ara mi nìwọ náà bù tó fi rí bó ṣe rí yìí. Kò sì sí nǹkan méjì tí ń bà wọ́n lẹ́rù. Níran bàbá mi takótakó làdẹ́gúrú ogun bá ní. Àjàwẹ̀yìn lọ́mẹ̀sán wù mí, ogun ojoojúmọ́ ló mú ilé bàbá wa sú ọmọ ojó lọ. Ó dàgbà ó dògbò. Ó ṣàmọ́dún ó ṣàmọ́dún.
Adéjọkẹ́, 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 ah ah, kí ló dé? Ń bó lọ wà? Ah, ara fún mi, ara fún mi. Gbogbo bí mo ṣe ń wúre fún ọ, ọ̀lànà kò tiẹ̀ wí gbólóhùn kankan ṣàṣẹ. Kí ló dé?
Bàbá mi, mo kúkú ń ṣàṣẹ.
Ah, ah. Kí ló dé? Ọ̀dọ̀ mi nìkún wà, bí n bá jẹun bí mo yó, èmi nìkan mọ̀ mọ̀. Gbogbo tí mò ń sọ látàárọ̀ ò wí gbólóhùn kankan, mo lọ́ọ̀ ṣàṣẹ sí tí mò ń sọ fún ọ.
Bàbá mi, ìbànújẹ́ ni ò jámọ́ ọdún ọjọ́ bí mi ò ní ó dùn. Ẹ̀yin lẹ fà á.
Ah, ah. Kí ló dé? Ṣé mo bú ọ ní àbí mo nà ọ́?
Bàbá mi, lóòótọ́ ni wípé ọkùnrin takuntakun ni mí nínú ìlú tá a wà yìí. Àti wípé jagunjagun tó gbójú ni yín. Ẹ sì ti ran àwọn èèyàn lọ́wọ́ lọ́pọ̀lọpọ̀. Àmọ́ àwọn èèyàn ò fojú re wò yín. Bẹ́ẹ̀ sì ni wípé wọn ò sọ̀rọ̀ yín dáadáa.
Amóore sún ní í ṣe làwọn aráalẹ̀ yìí. Kí láǹfààní tí ń bẹ́nu ẹni tí mo ṣoore fún tó fi bí sán fún mi padà? Èmi ò pé gúnyángúnyán ayé kankan ọmọ sòdò poroporo, n ò sì pé kí rokarọ́kọ ọmọ gbọ́wọ́ kọ̀ǹkọ̀ sókè. Tèmi ni wípé kí akálòlù ọmọ sùn rárá kìyà mi. Wọ́n mọ̀ pé jagunjagun ni mí. Kí ló dé tí wọ́n tọ́ mi? Awù wo ẹ̀yìn Déjọkẹ́, má wò yún, má wò yún ọgbọ́. Kò sí ọmọ wòyíra wòyíra kọ́ ọmọ bá rẹ ẹrúkẹrú ẹrúkẹrú abilara lẹ́nu. Ọmọ wòyíra ọmọ bá arágbákígbá igbákígbá ni kẹ̀kẹ́ sọ. Nǹkan kan ò ní sẹ̀mí rẹ̀. Adéjọkẹ́, ọ̀rọ̀ ló délẹ̀ báyìí, kí ló fẹ́ kí n ṣe?
Mo fẹ́ kẹ́ ẹ ṣe ìpinnu fún mi wípé ẹ ní hùwà ìpáǹle mọ́.
Ológun ni mí, ẹṣin mi ò ní ká ayé lọ́kẹ́sìn lóró. Bẹ́ẹ̀ jẹ́jẹ́jẹ́ tí wúrọ́ ẹṣin sọlọ́dẹ́nu lé bá gbọ̀nrín bá dánrú ẹ̀wò lóko ọdẹ ọlọ́ta. Ọmọ mi, ọmọ láṣọ, ọmọ nídé, bó ti ń bá fi gbèsè ayé mi ṣe ọmọ mi ní ojúgun ẹ̀. Adéjọkẹ́, mo ń ṣèlérí fún ọ lónìí. Mo ti kúrò lójú oró tí wọn ò jẹ́sẹ̀ yóò tó lé omi látòní lọ. Mo kúrò nírú ọ̀kẹ́rẹ́ tí òjò mi ọba ò tòrò. Mo ti ṣíwọ́ ogun ro, wọn ní bẹ́ẹ̀ ní kankan fa kan pọ̀ mọ́. Mo ń ṣèlérí pé gbogbo ohun tí ọmọ jẹ́nu rẹ̀ ó dùn ní màá ṣe fún ọ lóòrèkóòrè. Ọgbọ́, ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀. Ta lolúwẹ̀?
Bàbá Balógun, ẹ dákun, mo fẹ́ rí yín ni o.
Láàjìn yóò sí. Èyí ń dà ń bọ̀ o. Yóò yí nǹkan ta lolúwẹ̀ láàjìn. Ta ni? Ta lolúwẹ̀? Ìyẹn kànlẹ̀kùn ní ìsìn. Irọ́ o, pàṣẹ òfurá pàṣẹ jáná, àjà òfurá àjájì, bó nílé ọmọ òfurá olè ọmọ kò. Ta lolúwẹ̀ rí? Ele yé yé ah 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 ah.
Ọ̀tọ̀ Balógun àbí?
Eléwòrè, eléwòrè, eléwòrè.
Èmi ni Balógun tí ọ̀tọ̀ bí gbogbo filenge filenge rẹ, gbogbo ìwà àfẹ̀mí àfẹ̀mí tí wo ìfẹ́ alágbára kankan àbẹ̀yẹn kan tó tiẹ̀ lọ́lá láàrin ìlú tó jẹ́ pé inú máa bí ọ ni. Ṣé kò tọ́ bí gbogbo agbára rẹ òun náà rèé,
Kòkò yéye. Kí ló dé?
Ẹ súnmọ́ wa ni.
Ẹ kàn ní òun súnmọ́ yín ni. Ẹ wo, ìrònú dorí àgbàkodò. Ìrókò pupa.
Ní kòkò yéye.
Mo gbéṣẹ́ fún yín. Mo ní kẹ́ ẹ bá ń ṣèwádìí Balógun lórí ọ̀rọ̀ Abílákin. Ẹ kọ̀ ẹ ṣe. Ẹ má jẹ́ kí Balógun pa Abílákin máa ń lọ.
Kòkò yéye.
Ìrókò pupa.
Iṣẹ́ tó gbé fún wa. Káwádìí Balógun. Àti wádìí ẹ. Nínú ìwádìí wa, àwọn àdìgbò Balógun léèwọ̀. Ó léèwọ̀.
Ẹ kí lè wọ̀ náà?
Èèwọ̀ Balógun ni pé kò gbọ́dọ̀ tẹ àdí mọ́lẹ̀ láàjìn.
Bẹ́ẹ̀ni.
Tàbí kó dá àdí kọjá láàjìn.
Bẹ́ẹ̀ni.
Kò gbọ́dọ̀ dá àdí kọjá láàjìn. Láàjìn. Lásìkò tí gúnyángúnyán ayé ò gbọ́dọ̀ sọdún poroporo. Ká wá ní pé ó dá àdí kọjá láàjìn ńkọ́.
Yóò kú ni.
Ẹ yóò kú.
Bẹ́ẹ̀ni.
Ṣé wo mọ̀ pé ẹ̀ńtẹ́lẹ́dùà ò lè mú Elédùà tí ìṣẹ̀dá rẹ, gbogbo agbára rẹ, gbogbo kìràkìtà rẹ, gbogbo àfẹ̀mí àfẹ̀mí ìwà èmi nìkan, kò sẹ́ni tó lè tó mi. Ibi ọbọ̀ ọ̀dẹ́rẹ̀ ṣé kò tọ́ bí akínyẹ̀yà rẹ.